Bàbá mímọ́. Èmi, èmi, èmi yìn ọ́ o, atóbi jùlọ. Èmi mọ̀ pé ìyìn ògo wà fún ọ bàbá rere o. Èmi, èmi yìn ọ́ o, mẹ́ta lọ́kan. Oore rẹ̀ pọ̀ bàbá lórí ayé mi o. Oore rẹ̀ pọ̀ ọmọ lórí ayé mi o. Oore rẹ̀ pọ̀ ẹ̀mí mímọ́ lórí ayé mi o. Oore rẹ̀ kò lákàwé o, mẹ́ta nínú ọ̀kan o. Èmi, èmi, èmi fọpẹ́ ìyìn ògo forúkọ rẹ. Èmi, èmi o, èmi yìn ọ́ bàbá rere. Èmi, èmi o, èmi júbà rẹ bàbá àgbà. Ìrìn àjò ọ̀sẹ̀ tó lọ, ìwọ ló mú mi ràrìyè nínú rẹ̀ o. Èmi, èmi o, ọpẹ́ ọpẹ́ ìyìn ògo fún ọ. Ọjọ́ kọ̀ọ̀kan nínú ìrìnàjò ọ̀sẹ̀ yẹn, ìwọ lọ́ba tó dá mi láre o. Mo mọ̀re ni mo ṣe wá yìn ọ́ lógo bàbá àgbà. Èmi, èmi o, èmi yìn ọ́ atóbi jùlọ. Ọwọ́ ọ̀tún agbára rẹ ló fi mú mi jáde lọ́sẹ̀ tó lọ wọnú ọ̀sẹ̀ mìíràn tí sọ̀sẹ̀ tuntun tá a wà nínú rẹ̀. Ológo jùlọ, mo mọ oore, mo ṣe mọ́pẹ́ wá fún ọ mẹ́ta lọ́kan o. Èmi, èmi, èmi fọpẹ́ ìyìn ògo forúkọ rẹ. Àánú ńlá ni mi rí ìgbà tí mo sùn tí mo jí láyọ̀ àtàláfíà bàbá rere. Ògo ìyìn ọlá ni mo mú wá fún ọ o bàbá àgbà. Èmi, èmi, èmi yìn ọ́ o, atóbi jùlọ. Oore rẹ̀ pọ̀ bàbá lórí ayé mi o. Oore rẹ̀ pọ̀ ọmọ lórí ayé mi o. Oore rẹ̀ lórí mi o. Àkàkà tán mọ́ ní o. Èmi, èmi, èmi fọpẹ́ ìyìn ògo fún orúkọ rẹ. Yí gbogbo ọ̀nà bàbá, ògo ìyìn ọpẹ́ ló yẹ ọ́ o. Ni mo ṣe mọ́pẹ́ ìyìn wá fún ọ bàbá àgbà. Ìwọ tó mọ̀re bàbá, jẹ́ ká jọjú mọ̀ yín bàbá yẹn lógo o. Òun lọ́ba tó ń pa ọmọ, tó ń dáàbò bò ọ́, tó ń ṣe ọ́ lógo. Àánú ni, oore ọ̀fẹ́ ní, agbára kọ́, ọgbọ́n ìmọ̀ òye kọ́ pẹ̀lú o. Yìn bàbá yẹn, Ọlọ́run mẹ́ta lọ́kan. Èmi o, èmi mọ rírì rẹ̀ ni mo ṣe ń gbé bàbá ga. Èmi, èmi, èmi yìn ọ́ o, atóbi jùlọ. Lójoojúmọ́ nígbà gbogbo, ọpẹ́ mi lọ́dọ̀ rẹ kó mọ̀ pọ̀ sí ni o. Èmi, èmi, èmi yìn ọ́ o, bàbá rere. Oore rẹ̀ pọ̀ bàbá lórí ayé mi o. Oore rẹ̀ pọ̀ ọmọ lórí ayé mi o. Oore rẹ̀ lórí mi àkàkà tán mọ́ ní o. Èmi, èmi, èmi yìn ọ́ o, atóbi jùlọ. Bàbá, bàbá o, bàbá àgbà, arúgbó ọjọ́. Bàbá, bàbá o, bàbá àgbà, ẹlẹ́rù nìyí o. Bàbá, bàbá o, bàbá àgbà, atófaratì bí òkè o. Bàbá, bàbá o, bàbá àgbà tí kì í fọ̀rọ̀ àwọn ọmọ rẹ̀ ṣeré rárá. Kò má sẹ́lòmíràn lẹ́yìn rẹ̀ àfiwọ́ tó tọ́ láti máa yìn, láti máa gbéga o. Bàbá, bàbá o, bàbá àgbà. Bàbá, bàbá o, bàbá àgbà, ìbẹ̀rẹ̀ òpin, àárín ohun gbogbo pátápátá. Bàbá, bàbá o, bàbá àgbà o, ìwọ tó ń ṣohun àrà, ìyanu ńlá tó lógo jùlọ lójoojúmọ́. Bàbá, bàbá o, bàbá àgbà o, ìwọ alùpùpù ẹni sókè nígbà gbogbo lọ́jọ́ gbogbo. Bàbá, bàbá o, bàbá àgbà, ìwọ lọ́ba tó fẹsẹ̀ nílé ọ̀nà ire òtítọ́ tènìyàn fi ń dológo láyé. Kò má sẹ́lòmíràn lẹ́yìn rẹ̀ àfiwọ́ tó tọ́ láti máa gbéga, láti máa júbà, láti máa fìyìn fún o. Bàbá, bàbá o, bàbá àgbà. Olúwa mi ṣeun o, Ọlọ́run mi ṣeun púpọ̀, Olúwa mi ṣeun o, Ọlọ́run mi ṣeun rẹpẹtẹ, Olúwa mi ṣeun o, Ọlọ́run mi ṣe gan, mo gbé ọ̀gá bàbá, torí pé ẹ ṣé, mo gbé ọ̀gá bàbá, fàánú tí mo rí gbà o. Ọlọ́run mi ṣeun o, Ẹlẹ́dàá mi ṣeun púpọ̀, Ọlọ́run mi ṣeun o, Olúwa mi ṣeun gidi gan, Ọlọ́run mi ṣeun o, àtóbi jù ọpẹ́ mi mọ̀ rè, Ọlọ́run mi ṣeun o, ẹ̀rù jẹ̀jẹ̀ mo gbé ọ̀gá o, mo mọ rírì rẹ̀ láyé mi ni mo ṣe mọ́pẹ́ wá o, mo mọ rírì rẹ̀ láyé mi ni mo ṣe yìn ọ́ lógo. Ọlọ́run tó ga ju ayé àtọ̀run lọ, ìwọ nìkan lèmi ń fọpẹ́ ìyìn mi fún. Ọlọ́run tó ga tí kò lákàwé o, ìwọ nìkan lèmi ń fọpẹ́ ìyìn mi fún. Ọlọ́run tó ga tó ń sọ ìmọ̀ ètò àti àwọn ẹni èké dasán pátápátá o, ìwọ nìkan lèmi júbà o. Ìwọ nìkan, ìwọ nìkan, ìwọ nìkan ṣá o, ìwọ nìkan lèmi ó máa gbéga lójoojúmọ́. Ìwọ nìkan, ìwọ nìkan, ìwọ nìkan ṣá o, ìwọ nìkan lèmi ó máa fọpẹ́ ìyìn ògo fún o. Ọlọ́run tó ga ju ayé tọ̀run lọ o, ìwọ nìkan lèmi wólẹ̀ fún. Ọlọ́run tó ga ní gbogbo ọ̀nà o, ìwọ nìkan lèmi júbà o. Ọlọ́run tó ga gidi kan tí kò lákàwé, tí kò láfijọ́ o, ìwọ nìkan lèmi gbéga. Ìwọ nìkan, ìwọ nìkan, ìwọ nìkan ṣáá o, lèmi yóò máa yìn lójoojúmọ́ o. Ìwọ nìkan, ìwọ nìkan, ìwọ nìkan ṣáá o, lèmi yóò máa gbéga láàárọ̀, lọ́sàn-án àti lálẹ́. Ó ṣé, ó ṣé o, ó ṣé o, Ọlọ́run ayọ̀ o, ó ṣé bàbá àgbà o, O ṣé o, olùbùkún ayé mi o, bàbá o, o ṣé, mo dúpẹ́ o, o ṣé, mo yìn ọ́ o, o ṣé, mo mọ́pẹ́ wá o, Ọlọ́run olùgbórí mi sókè lójoojúmọ́. O ṣé, o ṣé o, o ṣé o, alátìlẹ́yìn mi, bàbá rere o, o ṣé, ọpẹ́ ìyìn mi mọ̀ rẹ o, o ṣé o, àfinimọ̀nà ayé mi o, bàbá àgbà o, o ṣé, mo yìn ọ́ o, mo fọpẹ́ fún ọ, ọba tó fẹsẹ̀ mi lọ́nà ire. Ìyìn ògo ọpẹ́ ọlá mi mọ̀ rẹ fún ọ o, bàbá o, o ṣé o, olùgbórí mi sókè lójoojúmọ́. Bàbá àgbà, o ṣé, mo yìn ọ́ lógo, mo gbé ọ ga o, ọba aláàánú mi o. Mo yìn ọ́, mo fọpẹ́ ìyìn ògo fún ọ, bàbá rere, olùrànlọ́wọ́ mi lójoojúmọ́. Ìyìn yẹ Ọlọ́run ọba, ọba tó gbọ́ àdúrà, ògo yẹ bàbá rere o, ọba tó dáhùn àdúrà. Ìyìn yẹ ọ́, Ọlọ́run alágbára jùlọ, ìwọ lọ́ba tó gbọ́ àdúrà. Mo gbé ọ ga o, mo fọpẹ́ ìyìn fún ọ o, ìwọ Ọlọ́run tó dáhùn àdúrà wa. Ìyìn yẹ ọ́, àtóbi jùlọ. Mo gbé ọ ga o, ìwọ Ọlọ́run tó ń gbọ́ àdúrà àwọn àyànfẹ́ pátápátá o. Ògo yẹ ọ́ o, mo gbé ọ ga o, ìwọ Ọlọ́run tó ń dáhùn àdúrà gbogbo àwọn àyànfẹ́ o. Bàbá rere o, ìyìn yẹ ọ́, àtóbi jù, ìwọ lọ́ba tó gbọ́ àdúrà gbogbo àwọn àyànfẹ́ o. Ògo yẹ ọ́ o, mo gbé ọ ga o, ìwọ tó ń dáhùn ẹ̀bẹ̀ gbogbo àwọn àyànfẹ́ pátápátá. Ó dé, ó dé, ọba aládé wúrà dé. Ó dé, ó dé, ọba aládé wúrà dé. Jésù ti dé o láti ṣe ohun rere ayọ̀ láyé ẹnìkọ̀ọ̀kan wa lọ́sẹ̀ yìí o. Ó dé, ó dé o, ọba aládé wúrà dé. Akiri ṣoore dé o láti bùkún ayé ẹnìkọ̀ọ̀kan wa nínú ọ̀sẹ̀ yìí. Tẹ́wọ́ gbáre tirẹ̀ o. Ó dé, ó dé, ọba aládé wúrà dé. Ó dé o, olùgbanilà, olùwòsàn ti dé láti wà wá là, láti wò wá sàn pátápátá. Ó dé, ó dé, ọba aládé wúrà dé. Tí gbogbo agbára rẹ̀, tí gbogbo àṣẹ rẹ̀, ó ti dé láti ṣàṣepé ha láyé ẹnìkọ̀ọ̀kan wa pátápátá. Ó dé, ó dé, ó dé o, ọba aládé wúrà dé. Ó ti dé o, láti ṣí gbogbo ilẹ̀kùn ire ògo ẹnìkọ̀ọ̀kan wa sílẹ̀ fún wa, tọ̀ wá pẹ̀lú ìgbàgbọ́ tó ga o. Ó dé, ó dé, ọba aládé wúrà dé. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta.
Bàbá, gbogbo ògo ni mo dá padà sọ́dọ̀ rẹ fún ìrìn àjò ọ̀sẹ̀ tó lọ tó mú mi jáde nínú rẹ̀ ní àtàláfíà, fún ìrìn àjò ọ̀sẹ̀ tuntun mìíràn tó tún bẹ̀rẹ̀ pẹ̀lú mi ní àtàláfíà, èyí tó sì tẹ̀síwájú pẹ̀lú mi nípa agbára rẹ, àti fún dídé tí wọ́n tún dìde sínú ayé mi láti bùkún mi ní gbogbo ìrìn àjò ọ̀sẹ̀. Bàbá, gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. O ṣé Ọlọ́run ayé rẹ, bàbá, gba ọpẹ́ àti ìmí. Ológo jùlọ, gba ọpẹ́ àti ìmí. Atóbi jù mẹ́ta nínú ọ̀kan, ògo ní forúkọ rẹ, ìyè ní forúkọ rẹ, ògo ní forúkọ rẹ. Wípé àní ìwà ọwọ́ agbára rẹ, ọwọ́ àánú rẹ, oore ọ̀fẹ́ ìtóbi rẹ, ìwọ fún mi jáde nínú ọ̀sẹ̀ tó lọ ní ayọ̀ àti àlàáfíà, ní ìṣẹ́gun pípé. O sì mú wọnú ọ̀sẹ̀ tuntun mìíràn nípa agbára àtàṣẹ rẹ. O tún wá tẹ̀síwájú ní ti gbogbo agbára tó fi dọ̀rọ̀ ní gbogbo ọ̀nà. Ògo ní forúkọ rẹ. O ayé bàbá, mo gbórúkọ rẹ ga, tóbi jù, mo gbórúkọ rẹ ga. Àní fún dídé tí wọ́n tó ti dé sínú ayé mi, àní sínú iṣẹ́ ìṣẹ́ ọjọ́ mi, ìjẹ́pọ̀ tó ti bẹ̀rẹ̀ ohun tuntun nínú ayé mi, láti mọ mi tún ògùn bọ́dọ̀, láti mọ mi tún abọ́, láti mọ mi tún nígbà abọ́, láti mọ mi pọ̀ sínú oore gbogbo pátá. Ògo, ògo òní forúkọ rẹ. Wípé nínú ìrìnàjò ọ̀sẹ̀, àní ìyanu tó ga tó lógo jùlọ, ẹ̀rẹ́ tó ga tó lógo jùlọ, yọ gbẹ yọ jẹ́ ìpín mi sẹ́. Àní gbogbo ọ̀nà láti gbogbo wa, èmi ó gba ire ayọ̀, èmi ó gba lẹ́tà ayọ̀, èmi ó gba ìgbéga ayọ̀, ìjẹ́ pé ògo yóò sì jẹ́ tiwọ́ Ọlọ́run pápátá. Gbogbo ọmọ ṣe bàbá ọmọ yìnyín fúnkọ, ògo ní fúnkọ. Èyí fún dídé tí wọ́n jẹ́ ti gbogbo agbára rẹ, ti gbogbo àṣẹ tìjọba rẹ, àìrí sínú ayé mi nínú ọ̀sẹ̀, sínú ilé mi, sínú iṣẹ́ mi nínú ọ̀sẹ̀, sínú ilé mi nínú ọ̀sẹ̀, sínú iṣẹ́ mi nínú ọ̀sẹ̀, láti bó ìgbà ọ̀tun rere tó ga tó lógo jọ ọkọ̀ bẹ̀rẹ̀ ìlú ayé mi tó àti wọn lọ ní gbogbo rẹ̀. Mo yìn ọ́ bàbá, mo gbórúkọ àmọ́ fún àtúnfò títí ẹ̀mí òun nígbà nínú orúkọ ológo tó kù dídára àti gbéga ní ọ́. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. À ń kà nínú ìwé Matthew orí 6, ẹsẹ̀ 1 dé 4 rẹ̀. Matthew orí 6, ẹsẹ̀ 1 dé 4. Ẹ kíyèsí ara kí ẹ má ṣe ìtọrẹ àánú yín níwájú ènìyàn, kí a bá lè rí yín. Bí ó bá rí bẹ́ẹ̀, ẹ̀yin kò ní èrè lọ́dọ̀ Bàbá yín tí ń bẹ ní ọ̀run. Nítorí náà, nígbà tí ìwọ bá ń ṣe ìtọrẹ àánú rẹ, má ṣe fún fèrè níwájú rẹ bí àwọn àgàbàgebè tí ń ṣe ní sínágọ́gù àti ní ìta, kí wọn kí ó lè gba ìyìn èèyàn. Lóòótọ́ ni mo wí fún yín, níwọ̀n wọ́n ti gba èrè wọn ná. Ṣùgbọ́n nígbà tí ìwọ bá ṣe ìtọrẹ àánú rẹ, má ṣe jẹ́ kí ọwọ́ òsì rẹ kí ó mọ ohun tí ọwọ́ ọ̀tún rẹ ń ṣe, kí ìtọrẹ àánú rẹ kí ó lè wà ní ìkọ̀kọ̀. Bàbá rẹ tí ó sì ríran ní ìkọ̀kọ̀, òun tìkára rẹ̀ yóò san fún ọ ní ìgbàgbà. Orí ọ̀rọ̀ wa fún ìrìn àjò ọ̀sẹ̀ ìsí àwa nínú rẹ̀, ìtí ń ṣe ọ̀sẹ̀ tátinú rẹ̀ bọ́ sínú oṣù kọkànlá, ìyẹn oṣù tuntun tí ń bọ̀ níwájú. Ọlọ́run nínú ìfẹ́ àti àánú rẹ̀ tó tayọ, ó gbọ́ tèmi, ó sì fi ìdáhùn ìbéèrè mi fún mi. Ọlọ́run nínú ìfẹ́ àti àánú rẹ̀ tó tayọ, ó ń gbọ́ ti èmi, ó sì fi ìdáhùn ìbéèrè mi fún mi. Ó ń gbọ́ tirẹ̀, ó fi ìdáhùn ìbéèrè rẹ̀ fún ọ. Nínú ìfẹ́ àti àánú rẹ̀ tó ga tó tayọ, tí kò lẹ́gbẹ́, tí kò dójúmọ̀, tẹ́nikẹ́ni ò lè ṣe kíni o, kò lè ṣàkàwé rẹ̀ àbí sọ nípa rẹ̀ tán. Ṣùgbọ́n kí ló fà tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ kò rí ìdáhùn sí ìbéèrè rẹ̀, tó fi dàbẹ́ ní wípé kíni, ó ń kó ojú rẹ̀ lọ, ó ń gbàdúrà, ṣùgbọ́n àdúrà rẹ̀ kò sí kíni o, ó dàbẹ́ ni pé kò gbà. Kò sí nǹkan méjì tó fà ju wípé kíni, àwọn ọ̀nà tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ń gbà. Gbọ́ ohun tó wí, ó ní ẹ kíyèsára nígbà tí ẹ̀yin bá ń ṣe ìtọrẹ àánú yín, nígbà tí ẹ̀yin bá ń ṣe ìfifúnni yín, nígbà tí ẹ̀yin bá ń san ẹ̀jẹ̀ yín, nígbà tí ẹ̀yin bá ń san ẹ̀ tí ẹ̀yin bá ń fi ọrẹ yín rẹ̀, àbí nígbà tí ẹ̀yin bá ń san ìdá mẹ́wàá yín. Ẹ má ṣe ṣe fèfè, ẹ má ṣe fọn fèrè, ẹ má ṣe sún fèfè níwájú yín. Ìyẹn pé ẹ má ṣe jẹ́ ẹni tí ó ṣe mọ kéde pé ẹ wo ó, èyí tí mo ṣe, èmi ni mo tó báyìí, mo dà báyìí. Àbí láti jẹ́ kí láti mọ fi yín ha, láti mọ fi ayé ha àwọn ènìyàn. Ṣùgbọ́n ẹ jẹ́ ẹ ṣohun gbogbo lọ́nà tó gbà wu Ọlọ́run nínú ìfẹ́ òtítọ́ àti òdodo. Yẹ pé kí ni, nínú ìwà ìrẹ̀lẹ̀, nínú ẹ ẹ ẹ bẹ́ẹ̀ sí pé ẹ ẹ ẹ nínú ìṣọ̀kan àti ìfẹ́ tó ga tó tayọ jùlọ. Láì ṣe kí ni, láì wọ́nà àti wu ẹnikẹ́ni, ṣùgbọ́n láti wu Ọlọ́run.
Bẹ́ẹ̀ ló ti lè mọ rí ìdáhùn sí gbogbo ìbéèrè rẹ níwájú Ọlọ́run. Kò sẹ́ni tí ń ṣe nǹkan kan nípa afẹ́ ayé, nípa ìfẹ́ ti ènìyàn, àbí láti wo ènìyàn, àbí láti gba ìyìn lọ́dọ̀ ènìyàn tó ṣe kíni tí yóò rí ohunkóhun gbà lọ́wọ́ Ọlọ́run. Ìwọ sọ wípé ò ń ṣe ìtọrẹ àánú fáwọn mìíràn, àjiyàn wípé ò ń ṣe ìtọrẹ àánú fáwọn ènìyàn, ṣùgbọ́n ìtọrẹ àánú tó ń ṣe yẹn, kí ló ń ṣe fún? Ò ń ṣe nítorí pé káwọn yóò lè sọ nípa rẹ̀, ò ń ṣe káwọn yóò lè mọ yìn ọ́, ò ń ṣe kí wọ́n lè mọ sọ pé kí ni ẹ̀bùn ẹ̀ tí pé ìwọ ni akiri sóre. Gbọ́, o ò lè ní èrè kankan tó gbà lọ́dọ̀ Ọlọ́run mọ́, nítorí pé gbogbo èrè tí ó yẹ kó gbà ló ti gbà, nínú àwọn èrè tó yẹ kó gbà ló ti gbà yẹn lọ́dọ̀ ènìyàn yẹn. Nítorí pé ọ̀nà tó gbà ń ṣe ìtọrẹ àánú yẹn, ọ̀nà tó ń gbà ń dìde ìrànwọ́ fáwọn mìíràn yẹn, ọ̀nà tó ń gbà ń sá, tó gbà ń fi ṣe fífúnni fáwọn ènìyàn yẹn, àbí ọ̀nà tó gbà ń filẹ̀ níyàlá nínú ìjọ, àbí nínú ẹbí, àbí nínú ará, àbí ní àwùjọ, àbí ní ìta gangan, kìí ṣe ọ̀nà tó gbà ṣe kíni o, tó gbà wu Ọlọ́run ẹni, kìí ṣe ọ̀nà tọ́lọ́run là sílẹ̀ fún ọ láti mọ̀ ṣe kíni, láti mọ̀ ṣe. So fún ìdí èyí, gbogbo tó ń ṣe yẹn, ò ti ń gba èrè rẹ̀ lọ́dọ̀ àwọn tó ń ṣe fún ọ, lọ́dọ̀ àwọn tí wọ́n ṣe kíni, tó ń fira rẹ̀ hàn fún. Èmi sì máa sọ kíní kan nígbà gbogbo, orí burúkú gbà ni kéèyàn wà kó jẹ́ pé nínú ilé rẹ̀ kò tọ́jú nílé rẹ̀, ṣùgbọ́n ó wá dé ta, ìwá ṣe kíni, ń ṣe ra ní babaláyé, ìyáláyé níwájú ìta, gbogbo yóò àmọ́ kan sára sí i. Bàbá wèrè orí burúkú ni. Gbogbo tí ń ṣe o kò ní èrè kankan, nítorí pé kíni, tí ó bá ṣọ́ra ní àìròtì ní padà já wálẹ̀, yóò sì tàn fún bẹ́ẹ̀ tí ò ní àǹfààní àti lè dìde mọ́. Kò sì ṣeé ṣe fún ẹni tí ó fẹ́ràn afẹ́fẹ́ yẹ̀yẹ̀ láti ṣe sínú ilé rẹ̀. Nínú ìmọ̀ nira fún wọn. Nítorí pé tó bá ṣe sínú rẹ̀, èèyàn mélòó ni yóò rí, èèyàn mélòó ni yóò yìn, èèyàn mélòó ni yóò gbóṣùbà fún. Àwọn aráàlú tó bá ṣe fún nísìn, ẹ̀tọ́ tó jẹ́ ojúṣe rẹ̀ ní ṣe. So owó ní kíkí tí wọ́n sọ pé àwọn ò tún mọ̀ kí tí wọ́n tún mọ̀ yín. Lẹ́yìn kí wọ́n sọ pé tó ṣe kò ṣe kí ni kò tó, ìtòwò sì fẹ́ nìyẹn. Kò sí nǹkan méjì tí ń fa gbogbo nǹkan wọ̀nyí tó pé kí ni àìní ìfẹ́ òtítọ́ àti òdodo nínú ni. Ẹni tó ní ìfẹ́ òtítọ́ àti òdodo nínú kò ní máa ṣe nǹkan fún ẹnikẹ́ni, àbí kò ní máa ṣe fífún ni, àbí kò ní máa ṣe ìtọrẹ àánú, àbí kò ní máa ṣe ẹ̀bùn fún ẹnìkankan nítorí pé kí ni kí wọ́n lè yin òun, ṣùgbọ́n yóò máa ṣe tó pé kí ni kí wọ́n lè yin Ọlọ́run lógo. Kò ní máa ṣe fífúnni àbí ẹ̀bùn fún ẹnikẹ́ni, àbí kò ní máa ṣe ìtọrẹ kankan fún ẹnì kankan, àbí fóun kan, àbí níbì kan, láì jẹ́ pé kí ni kí àwọn èèyàn lè sọ nípa rẹ̀, ṣùgbọ́n kí wọ́n lè sọ nípa títí Ọlọ́run. Yẹn pé ohun gbogbo tí bá ṣe kò ní máa ń ṣe ní ṣe kí ni ṣáàrí mi afẹ́fẹ́ yẹ̀yẹ̀ àbí láti gba oríyìn lọ́dọ̀ ẹnìkankan. Ṣùgbọ́n ẹni tí ò nífẹ̀ẹ́ á rí pé kí ni ó dènà kọ́ mọ́ ṣe ṣáàrí mi, nítorí pé ara rẹ̀ nìkan ló ṣe kí ni ló fẹ́ràn, ó sì fẹ́ kọ́ mọ́ sọ nípa títí ara rẹ̀. Irú àwọn ẹni bẹ́ẹ̀, ẹni àmọ̀rí ọ̀bà kú ní ọ̀rọ̀ wọn. Àìnífẹ̀ẹ́ ni lọ́ba jẹ́ pé gbogbo àwọn tí wọ́n máa ń ṣe irú kan bá wọn, wọn ò ṣe nítorí nǹkan méjì, wọ́n máa ń ṣe nítorí láti fi kíni, láti fira hàn ení, èkejì láti fi pọ́n àwọn kan lójú, ẹ̀kẹta láti fi ṣe kíni, láti fi yá àwọn kan wípé kíni àwọn ni, lẹ́yìn àwọn kò sí kíni o, kò sí ẹlòmíràn mọ́, láì mọ̀ wípé kíni Ọlọ́run ní jẹ́ èmi ni, lẹ́yìn èmi, lẹ́yìn èmi ni kò sí ẹnì kankan mọ́, Ọlọ́run ní jẹ́ bẹ́ẹ̀. So kò sí ènìyàn kan tí ó wà tó sọ pé kíni òun ni, lẹ́yìn òun kò sí kíni, kò sí ẹnìkan lẹ́yìn rẹ tó tí wọ́n tó jẹ́ ènìyàn yẹn tó ń sọ pé kò sí ẹnìkan kan mọ́, àmọye igba lọ́nà àmọye igba tí ò níye tí ò lókà gan tó tún wà lẹ́yìn rẹ tó tún sọ ju ọ lọ. So ó better kó gbọ́ ìkìlọ̀ tí Jésù sọ pé kíni ronúpìwàdà, rẹ̀ sì ṣe gbogbo nínú ìfẹ́ ní ọ̀tọ̀ òdodo. So gbogbo ìfifúnni àti tọrẹ àti ẹ̀bùn tó bá fẹ́ mọ ṣe, ohun yòówù kóhùn tó bá fẹ́ mọ ṣe, rí wípé kíni ọwọ́ òsì kò mọ tí ọwọ́ ọ̀tún ṣe. Wo àwọn méjèèjì wọ́n wà papọ̀ ni, ṣùgbọ́n ó ń pàṣẹ wípé má ṣe jẹ́ kí ọwọ́ òsì kò mọ tọwọ́ ọ̀tún ṣe. Èyí tó túmọ̀ sí pé gbogbo nǹkan tó máa ṣe, mo jẹ́ kó mọ mọ láàárín ìwọ àti Ọlọ́run, ẹni yòówù kóhùn kó fẹ́ ṣe fún.
Nípa èyí ló ti gbé gba èrè tọ́tọ́ àti tọ́yẹ. Nípa èyí ní gbogbo tó bá ń ṣe yẹn, ìfifúnni rẹ, ìtọrẹ àánú rẹ, àní ẹ̀bùn rẹ àbí oore tó ń ṣe yẹn yóò mọ bí àwọn èso rẹ, nítorí pé Ọlọ́run ti ń san èrè oore fúnni, oore ọrẹ fúnni, oore ìfifúnni fúnni yẹn yóò san fún ọ lọ́pọ̀lọpọ̀ kọjá ohun tí ìwọ gangan lérò àbí tó fojú sọ́nà sí. Ṣùgbọ́n tó bá ní kò sí tọ́jọ́, ọ̀sáfẹ́ kí wọ́n sọ pé ìwọ ni, ìwọ ni, kò sí tó burú bẹ́ẹ̀, kò mọ ní tipá tí kúkú. Òun gbà ò ní mọ̀ràn pé ṣe báyìí kò lè bá dára fún ọ ni, kò sọ pé dandan dandan, ó ní má ṣe ṣe bí àwọn kan. Yẹn pé kí ni àwọn kan ti sọ yẹn, àwọn tá à ń pè ní àwọn bẹ́ẹ̀ ti pè àwọn àgàbàgebè. So àwọn wọ̀nyí kò yẹ kí àwa tá à ń pè ní Kìrìsìtẹ́nì, àwa tá à ń pè ní ti Ọlọ́run, ká tó mọ hùwà bí wọn. Yẹn pé níwọ̀n bá tó bá ti hùwà bí wọn, òun gbé ìgbé ayé àìnífẹ̀ẹ́. Níwọ̀n bá tó ti gbé ìgbé ayé àìnífẹ̀ẹ́, ó túmọ̀ sí pé èé ṣe Kìrìsìtẹ́nì, èé ṣe ẹni tí ṣe ti Ọlọ́run. Nítorí pé ó lè máa pa ẹni tí ẹni tí Ọlọ́run kó wá jẹ́ pé ìwà tinú ayé ló tún máa gbé láti máa fi hàn níbikíbi tó bá wà. Òun láti máa fi ìwà ọmọ Ọlọ́run hàn. Ìfẹ́ lọ́lọ́run fi ń bá gbogbo èèyàn lò, ìfẹ́ lọ́lọ́run fi ṣe gbogbo, ìfẹ́ náà ni wọ́n náà gbọ́dọ̀ fi ṣe gbogbo. Ẹni tí ó ṣe gbogbo nínú ìfẹ́ kì í ṣe iṣẹ́ àrí mi, kì í wá oríyìn ènìyàn, kì í wá ìkíni ènìyàn, kì í wá àrí, kì í ṣe ohunkóhun kan láti jẹ́ pé kí àwọn èèyàn kí wọ́n lè sọ nípa rẹ̀, ṣùgbọ́n ó ń ṣe gbogbo láti mú kí ògo kó lè jẹ́ titi Ọlọ́run, kí àwọn èèyàn kí wọ́n lè gbóṣùbà fún Ọlọ́run, kí àwọn èèyàn kí wọ́n lè ní inú dídùn àtayọ̀ láti bọ̀ mọ́ súnmọ́ Ọlọ́run, kì í sí láti mọ jìnnà sí Ọlọ́run. Nípa ṣíṣe iṣẹ́ afẹ́fẹ́ iṣẹ́ àrí mi, ọ̀pọ̀lọpọ̀ kan ní pàdánù. So ìdí tó fi jẹ́ pé kí ni ó fi ń pa aláṣẹ fún ọ wípé kí ni gbogbo nǹkan tó bá ṣe mọ̀ ṣe ní kọ̀ọ̀kọ̀, kó bá jẹ́ pé ìfifúnni rẹ, ìtọrẹ àánú rẹ àbí ẹ̀bùn rẹ yóò jẹ́ ohun tí ó tún mọ mú àwọn mìíràn kọsẹ̀ àbí ṣìwàwù àbí ru àwọn nǹkan tí ò dáa níwájú Ọlọ́run. So ẹni tí ó sì nífẹ̀ẹ́ kò sí nǹkan tó fẹ́ kan pẹ̀lú gbogbo eléyìí, ṣùgbọ́n ẹni tó nífẹ̀ẹ́, tó ń gbé ìfẹ́, tó ń ṣe gbogbo nínú ìfẹ́, á rí i pé kí ni ìmọ̀ rántí nígbà gbogbo, ìmọ̀ ń wá sí ni nígbà gbogbo pé ìjẹ́ ohun tí mo fẹ́ ṣe yìí, ìjẹ́ fún ògo Ọlọ́run níbí wá, tó bá jẹ́ fún ògo Ọlọ́run, ìjẹ́ kò pa àwọn mìíràn lára bí? Yẹn pé ìmọ̀ ń ṣe ìṣirò àwọn mìíràn náà mọ́ títí ẹ̀. So nígbà tí ó bá wá ṣe báyìí, yóò mọ̀ ṣe lọ́nà tó gbà sí kí ni ṣé ó gbà fògo fọlọ́run. Ìjẹ́ pé nígbà tí àwọn mìíràn náà bá ń gbọ́ nípa rẹ̀ àbí táwọn mìíràn tí wọ́n bá ń rí, orí wọn mọ̀ wú láti lè súnmọ́ Ọlọ́run, orí wọn mọ̀ wú láti lè mọ gbé ìgbésẹ̀ tọ̀tọ̀ àti ìgbésẹ̀ tó yẹ láti mọ ṣe gbogbo gẹ́gẹ́ bí òtítọ́ àti bó ṣe yẹ níwájú Ọlọ́run, èyí tí ògo àti yóò sì mọ jẹ́ titi Ọlọ́run. Nígbà tó bá ń ṣe wọ̀nyí, ìgbà inú Ọlọ́run tó dùn sí ọ, ìgbà ìlọ̀rọ̀ yóò tó wá sí mú ṣe pé kí ni Ọlọ́run tó ríran ní kọ̀kọ̀ yóò sì kí ni o, yóò san fún ní gbagba. Ìgbà ìlọ̀rọ̀ tó wá sí mú ṣe pé kí ni nínú ìfẹ́ àti àánú tó ga jùlọ, Ọlọ́run bẹ̀rẹ̀ sí dáhùn béèrè rẹ, ó sì bẹ̀rẹ̀ sí fi gbogbo dáhùn rẹ fún ọ bó tá àti bó ṣe yẹ. So à ń sọ pé kí ni ó ń gbọ́ tèmi, ó sì fi ìdáhùn ìbéèrè mi fún mi nígbà tí mo bá ń gbé ìgbé ayé tó fi ògo fọlọ̀ nínú ìfẹ́, tí mo ṣe nǹkan kan nípa sí kí ni sí àárẹ̀ mi àbí láti mọ gba ìyìn lọ́dọ̀ ènìyàn. Ìgbà lọ́lọ́run tó mọ gbọ́ tèmi, yóò sì mọ fi gbogbo dáhùn ìbéèrè mi fún mi. Ìgbà ló tó mọ gbọ́ tiẹ̀, yóò tó mọ fi dáhùn ìbéèrè rẹ fún ọ. Ṣùgbọ́n táyé pé nípa pé kí ni sí àárẹ̀ mi afẹ́fẹ́ yẹyẹ ni, gbàgbé lórí rẹ̀. Ò ní ìdáhùn kankan àti ìbéèrè kankan tó yẹ kó mọ ní tí ó dọ̀ Ọlọ́run. Àwọn tó ti torí ẹ ṣe, àwọn náà ló yẹ kó mọ sí kíni, kó mọ ní tí ó dọ̀ rẹ̀. Okun, agbára, ìmísí àti gbé ẹ̀mí mímọ́ tí ẹnì kọ̀ọ̀kan wá nílò láti mọ̀ ṣe gbogbo lọ́nà tó gbà wù Ọlọ́run alààyè, tá a fi mọ rí ìdáhùn béèrè wa gbà lọ́wọ́ Ọlọ́run ju tàti wá lọ. Bá a ti ń tẹ̀síwájú nínú ọ̀sẹ̀ tá a ṣe wọnú oṣù tuntun mọ́, Ọlọ́run gbé wọ ẹnì kọ̀ọ̀kan wa láì àti láì ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ní gbogbo ọ̀nà mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, Ọlọ́run, wípé nínú ìfẹ́ rẹ àti àánú rẹ tó tayọ jùlọ, èmi di ẹni tí ó bẹ̀rẹ̀ sí ní rí ìdáhùn ayọ̀ gbà látọ̀dọ̀ rẹ. Mo di ẹni tí ó bẹ̀rẹ̀ sí rí ọ̀pọ̀lọpọ̀ ìbùkún gbà látọ̀dọ̀ rẹ, nítorí pé ìwọ ń gbọ́ tèmi, ó sì fi ìdáhùn béèrè mi fún mi gẹ́gẹ́ bí ju béèrè mi lọ àti bí ju mo ṣe retí lọ. Àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ ti Jésù, ní orúkọ ti Jésù, ní orúkọ ti Jésù Kristi.
Ọlọ́run ayé rẹ, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Mo yìn ọ́ lógo, mo fọpẹ́ àtúnfún rẹ, mo sọ wípé ṣe fún dídára sí mi lógo, gbọ́ ọpẹ́ tèmi. Olúwa, gba ọpẹ́ tèmi. Àtúbíjọ, gba ọpẹ́ tèmi. Wípé nínú ìfẹ́ àti àánú rẹ tó ga tó ta tó lẹ́gbẹ́ tó lójú wọn ni ìwọ dáhùn béèrè mi gbogbo, ò sì fi dáhùn béèrè mi fún gbogbo ọ̀nà. Ìwọ gbọ́ tèmi àti ò sì fi dáhùn gbogbo béèrè mi fún mi, àní ju ìwòye àti fúnṣà àti ìrètí mi lọ. Bàbá, ògo ni forúkọ rẹ, ìyìn ni forúkọ rẹ, ògo ni forúkọ rẹ. Mímọ́ mímọ́ jùlọ, mo dá gbogbo padà sọ́dọ̀ rẹ wípé àríbí à ń ṣe ń jáde dúdú àti ń tẹ̀síwájú nínú àjọṣe yìí, àyíká pẹ̀lẹ́ bá ti jáde dúdú oṣù wọ́dún oṣù tuntun mi lọ, àìrí ìwọ ń gbọ́ ti tèmi, bẹ́ẹ̀ ni ìwọ fi dáhùn béèrè mi fún mi, àìjú ìwòye àti fúnṣà àti ìrètí mi lọ. Bàbá, ògo ni forúkọ rẹ, èyí ni forúkọ rẹ, ògo ni forúkọ yìí fún bàbá. Gba ọpẹ́, Olúwa gba ìmí, Olúwa gba ọpẹ́, bàtí tèmi ọmọ yìí máa gbórúkọ rẹ ga. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ọmọ ṣe fún ìfẹ́ tí kò lẹ́gbẹ́ tí ò lódiwọ̀n, èyí tí ò fi dá mi láre, èyí tí ẹ pé ìwọ fi ń gbọ́ igbe àti ẹ̀bẹ̀ mi nígbà gbogbo, ó sì fi ń ṣe tèmi ní àṣepé. Ìtò túmọ̀ sí wípé kí ni ìrìn àjò mi ó wọnú ògo tuntun lọ, bẹ́ẹ̀ ni ìdààmú ìkorò kò sí lọ́rọ̀ mi. Bàbá, gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. O ṣé Ọlọ́run alágbára jùlọ, gba ọpẹ́ àti èmi. O ṣé ológo jùlọ, gba ọpẹ́ àti èmi. Èyí fún ìfẹ́ ìtọ́ta tó lógo jùlọ láti ọ̀rẹ́ tí wọ́n fi bá mi ṣe rè, ìjẹ́ pé wọ́n ń gbọ́ igbe àti ẹ̀bẹ̀ mi, bẹ́ẹ̀ ni wọ́n sì fi dáhùn béèrè mi fún mi. Ìjẹ́ pé ìrìn àjò mi pápátá gbogbo àdé ọwọ́ orí ògo tuntun lọ, àní ìbẹ̀rẹ̀ ògo tuntun àdé ọbẹ̀rẹ̀ ní ayé mi. Ìrìn àjò mi àdé ó pọ̀ sí, ó bẹ̀rẹ̀ sí pọ̀ sí ní ògo tuntun àti wà lọ. Àìní ògo tuntun àìní mo bẹ̀rẹ̀ sí ní pọ̀, mo bẹ̀rẹ̀ sí tayọ. Àìní gbogbo ọ̀nà mo bẹ̀rẹ̀ sí ṣe rere ní gbogbo ọ̀nà. Àìní mo bẹ̀rẹ̀ sí tẹ́ni tó lẹ́kìsà ní gbogbo ọ̀nà nínú ògo tó ga tó lẹ́gbẹ́ tó di wọn. Ògo ní forúkọ rẹ Bàbá, ògo ní forúkọ rẹ Ọmọ, ògo ní forúkọ rẹ mọ́. Ayé rẹ yà tóbi jọ. Bàbá, gba ọpẹ́ àti èmi. Olórí ọ̀fẹ́ ológo jọ, gba ọpẹ́ àti èmi. Ẹlẹ́rìí Bàbá, gba ọpẹ́ àti ní gbogbo ọ̀nà mo yìn ọ́, àní gbogbo ọ̀nà mo gborúkọ ga, ní gbogbo ọ̀nà mo fọpẹ́ fọ́, ní gbogbo ọ̀nà mo fìyìn fọ́, ní gbogbo ọ̀nà mo ní kábíyèsí rẹ, ọba àwọn ọba, Olúwa àwọn olúwa, Ọlọ́run àwọn ọlọ́run, ẹ̀rù ọba àwọn olùgbà ọpẹ́, Olúwa gba ìyìn mi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ọmọ ṣe fún gbogbo ilẹ̀kùn rẹ, ilẹ̀kùn ayọ̀, ilẹ̀kùn gbéga tí wọ́n ṣe fún mi ní ọ̀tun nígbà gbígbọ́ igbe àti ẹ̀bẹ̀ mi, èyí tí mò ń ké pè ọ́ nígbà gbogbo ní kọ̀kọ̀ àti ní gbangba, níbi gbogbo yòókù tí mo ń ké pè ọ́. Bàbá, mo sọ wípé ṣe wípé láti gúúsù, láti àríwá, láti àmúdẹ tó bẹ̀rẹ̀ sí ní gbáre àti ìrànlọ́wọ́ tó ga jùlọ. Àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. O ṣé Ọlọ́run alágbára jùlọ, gba ọpẹ́ àti èmi. Ìjẹ́ pé nínú ìfẹ́ tó ga tó lògùn tẹ́lẹ̀ gbé jùlọ, ìwọ Ọlọ́run bá mi ṣí gbogbo àwọn ilẹ̀kùn ògo, ilẹ̀kùn gbéga, ilẹ̀kùn orí, ilẹ̀kùn àṣírí gbogbo fún mi. Ìjẹ́ pé ayé mi bọ́ gbogbo ti ṣe dààmú. Ìjẹ́ pé láti gúúsù, láti àríwá, láti ìwọ̀ oòrùn, àti mo bẹ̀rẹ̀ sí ní gba ire tó ga tó lògo jùlọ, mo bẹ̀rẹ̀ sí gba ìrànlọ́wọ́ tó ga tó lògo jùlọ, mo bẹ̀rẹ̀ sí gba ìgbéga tó lògo jùlọ, ìrànlọ́wọ́ àtìkọ́ ó bẹ̀rẹ̀ sí jẹ́ ti ní gbogbo ọ̀nà. Ògo ni forúkọ rẹ Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́. Ògo ni forúkọ rẹ atóbi jùlọ. Ògo ni forúkọ rẹ olóore ọ̀fẹ́. Ìbẹ̀rẹ̀ àtòpin ní gbogbo ọ̀nà, mo sọ wípé o ṣé o. Ìbẹ̀rẹ̀ àtòpin ní gbogbo ọ̀nà, mo ní ìyìn ní forúkọ rẹ. Ìbẹ̀rẹ̀ àtòpin ní gbogbo ọ̀nà, mo ní ògo ní forúkọ rẹ. Àìtí táyé lè bí ọmọ yìí mọ̀ gbórúkọ rẹ fún dídára rẹ síbi nígbà gbogbo, fún dídára sí gbogbo àti fún ìfẹ́ tó ga tó rẹ tí wọ́n fi hàn sí gbà gbogbo, láti ṣí gbogbo àwọn ṣíṣe rẹ kógo lẹ̀kún àlejò fún gbà gbogbo. Ìjẹ́ pé ní gbogbo ọ̀nà, ní gbogbo àìbọ̀bẹ̀ sí gba ire ayọ̀, ìgbéga tó lògo jọ. O ṣé Bàbá, o ṣé Ọmọ, o ṣé máa bẹ̀rẹ̀ ìgbà ọpẹ́ àti èmi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Èmi mọ rírì oore rẹ nínú ayé mi, mo sọ wípé o ṣé Bàbá, wípé nípa agbára rẹ tí kò lẹ́gbẹ́, tí kò lódiwọ̀n tó ga jùlọ, mo bẹ̀rẹ̀ sí ní pọ̀ ní ògo, mo bẹ̀rẹ̀ sí ní pọ̀ ní ọlá, mo bẹ̀rẹ̀ sí ní pọ̀ ní ìbùkún rẹ, nítorí pé ìwọ ń gbọ́ tèmi, o sì dáhùn sí gbogbo béèrè mi nígbà gbogbo, o sì fi gbogbo dáhùn béèrè mi fún mi ní ayọ̀ àti ní àlàáfíà ní dídùn. Bàbá, gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ rà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. O ṣé Ọlọ́run ayé rẹ, Bàbá, gba ọpẹ́ àti ìyìn. O ṣé ológo jùlọ, gba ọpẹ́ àti ìyìn. O ṣé ìbẹ̀rẹ̀ àtòpin, gba ọpẹ́ àti ìyìn. Èyí fún ìfẹ́ tó ga tó lọ́gbẹ́ tó lọ́wọ́ tí wọ́n fi hàn sí mi. Ìjẹ́ pé mi ké pọ̀, ìwọ sì gbọ́ ti tèmi nípa agbára àti àṣẹ rẹ, àdìpọ̀ jẹni tó ń pọ̀ ní ògo, ní ọlá, àìníbùkún, ní ìgbéga, ní oríire gbogbo pátá, ní gbogbo ọ̀nà, gbogbo rere àìpátá, ó wá sí mi ṣe fún mi. Àní gbogbo àṣírí gbogbo ọbẹ̀ sì jẹ́ tèmi, àní gbogbo ilẹ̀kùn gbogbo àní ó ṣí fún mi. Èmi ò mọ ìdákulẹ̀, èmi ò mọ ìjákulẹ̀ àti ìdààmú àti kùnú mọ́. Ògo ní forúkọ rẹ. Mo yìn Ọlọ́run àánú, mo yìn Ọlọ́run ọ̀fẹ́ jọ, mo yìn ológo jùlọ, àní Fún púpọ̀ tó bomi tí òbomi pọ̀ ní ògo nígbà gbogbo, àyè fún ìdájọ́ mi tayọ nígbà gbogbo, èyí fún ire gbogbo tó jẹ́ tèmi ní gbogbo ọ̀nà, èyí fún gbéga tó jẹ́ tèmi ní gbogbo ọ̀nà, èyí fún àṣírí tó jẹ́ tèmi ní gbogbo ọ̀nà. Ògo, ògo, ògo ní fún orúkọ rẹ Bàbá. Ògo, ògo yìí fún orúkọ rẹ Ọmọ. Ògo, ògo yìí fún orúkọ rẹ Ẹ̀mí àwọn wòlíì. Bàbá, gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba èébì ìbàlẹ̀ máa bá kọ́ńtò kọ́mọ́tò láti fi ṣe oore rẹ, àríkò tó láti fi yàn Olúwa, kò tó láti fi dúpọ̀ oore rẹ tán. Mo sọ wípé o ṣé Bàbá ọbẹ̀ mi mọ́ wípé àìní gbogbo ọ̀nà àdé bẹ́ẹ̀ sí rí ìrànlọ́wọ́ gbà yàgò ní gbogbo ọ̀nà, àdé bẹ́ẹ̀ sí àìní gbogbo ọ̀nà, mo bẹ̀ sí pọ̀ ní ògo ní gbogbo, mo bẹ̀ sí ní gbogbo ọ̀nà, àìní iṣẹ́ ìṣoṣo ìjọ mi dàrú gbogbo gbogbo. O ṣé Bàbá mi mímọ́. Ọlọ́run, ògo ní forúkọ yìí fún ọ títí ìbẹ̀mọ̀ yìí mọ̀ gbórúkọ Bàbá, gba ọpẹ́, Olúwa gba mi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àánú ni mo béèrè fún, Bàbá ṣàánú fún mi. Dárí gbogbo tí ìṣẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mi di mímọ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù, ní orúkọ ti Jésù, ní orúkọ ti Jésù Kristi. Ọlọ́run àánú, Ọlọ́run oore ọ̀fẹ́, àánú ni mo béèrè fún, Bàbá ṣàánú fún mi. Dárí gbogbo tí ìṣẹ̀ṣẹ̀ mi jì mí, wá sọ mi di mímọ́. Nínú ọ̀pọ̀lọpọ̀ àánú, nínú ọ̀pọ̀lọpọ̀ ọ̀fẹ́ rẹ̀, àní Bàbá, mo béèrè fún ojú rere rẹ̀, Bàbá bójú wo rẹ̀ látòrí tẹ̀ Bàbá, nínú orúkọ Jésù ṣàánú fún mi. Dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mi di mímọ́. Àwáwí kò sí tí mo fẹ́ ṣe níwájú pé kí ni kí wọ́n ṣàánú fún mi lọ. Bàbá dáríjì mi, Olúwa sọ mi di mímọ́. Ní gbogbo orúkọ Jésù ẹ̀ṣẹ̀ mi, Bàbá sọ mi di mímọ́. Ní gbogbo orúkọ Jésù mi, Bàbá dárí gbogbo àṣírí mi, sọ mi di mímọ́. Àní gbogbo orúkọ Jésù mi, Bàbá nínú àṣírí mi, nínú akọ sọ mi di mímọ́. Nínú ìfẹ́ rẹ tó ga jù, Bàbá dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́. Dárí gbogbo àṣírí mi jì mí, Olúwa sọ mi di mímọ́. Olúwa dídùn ìfẹ́ rẹ tó ga jù, Bàbá dógún sọ, dárí ṣàánú fún mi sẹ́, Bàbá dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mi di mímọ́. Nítorí ògo àti inú ògo rẹ, Olúwa ojú rẹ láti òtún máa yapa gbogbo sí àkọsí ẹ̀ṣẹ̀ mi rẹ, ó yá sọ mi tó pé àwáwí kò sí tí wọ́n ṣe pé wọ àìníwọ̀ nìkan ṣoṣo lẹ́ni rẹ ni pípẹ́ ni mímọ́ jùlọ. Àìní gbogbo rẹ̀ nígbà ṣe mi ṣe burú wájú rẹ, Bàbá dáríjì mi, sọ mi di mímọ́. Ògo àìkú sì mọ̀ jẹ́ tán, o ṣé Bàbá, torí pé èyí ti rí bẹ́ẹ̀, wọ́n ṣàánú fún mi, wọ́n dáríjì mi, wọ́n sọ mi di mímọ́ nínú àánú rẹ̀. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Fi ìtara gbàdúrà yìí. Sọ wọ́n pé à ń jáde nínú ọ̀sẹ̀ yìí, bẹ́ẹ̀ ni à ń jáde nínú oṣù yìí, à sì wọnú oṣù tuntun mìíràn lọ. Yẹ pé kí ni láti inú ọ̀sẹ̀ yìí láti wọnú oṣù tuntun lọ. So fi ìtara gbàdúrà yìí, pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, ìrìbọmi ìwẹ̀nùmọ́ nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, èyí tí ń ṣẹ̀jẹ̀ tí kì í díbàjẹ́, tí kò ní àbàwọ́n, tí kì í sá, tí kì í tì ni mò ń béèrè fún. Ìrìbọmi ìwẹ̀nùmọ́ nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, Olúwa ṣe fún pátápátá. Ní gbogbo ọ̀nà, láì àti láláì, kí n máa jẹ́rìí bí ọkàn rẹ, ohun àmúyangàn, ohun ìdùnnú fún Ọlọ́run nígbà gbogbo. Ní gbogbo ọ̀nà, àní gbogbo tí ń ṣe àwọn àkójọ ẹ̀sùn àti àwọn àkọsílẹ̀ bí gbogbo èyí tá a kójọ nípa tèmi látọ̀dọ̀ ẹnikẹ́ni yòówù kó wù kó wá, ẹni yòówù kó wù wá, àti ẹni tí ń bẹ lọ́wọ́ ẹni o, àti ẹni tá a bẹ lọ́wọ́ ẹ̀, àti gbogbo agbára àti pẹpẹ gbogbo, kí wọ́n di ohun tí kò sí mọ́. Gbogbo tí ń ṣe Sátánì àtàrí kéréke àtàwọn ẹni bí ẹni búburú ní agbára òkùnkùn gbogbo pátá gbogbo, kí wọ́n tún wọnú ìgbèkùn ọ̀gbun àìníṣẹ́ tó tún ju ti àtẹ̀yìnwá lọ. Tó bẹ́ẹ̀ àìdébi pé kí ni àǹfààní àti lè rántí bàbá òun kò sí tèmi kò ní ṣe fún ọ débi kí wọ́n tún pé àwọn ò lè gbé ìgbésẹ̀ ibi kankan mọ́. Ebi gangan ni ẹ̀yà mọ wájà mi kò sì mọ rí ìdáyé mi ní tìpá tìkúùkù. Gbogbo tí ṣe ohun àmọ́ tí ó dára tí ó fògo fún Ọlọ́run nínú ayé mi kó di fàtú tí gbogbo tí gbogbo, kó di fífọ́dà tí gbogbo kó nínú ayé mi, àti kó sì di jíjó teruteru, ọ̀kan gbọ́dọ̀ ṣẹ́kù, ọ̀kan tó gbọ́dọ̀ mọ́ láǹfààní àti padà sínú ayé mi mọ́. Ní gbogbo ọ̀nà, láì àti láíláí, àní fún ògo àti ògo kí n jẹ́ ìmọ́lẹ̀ tó lágbára, tó ń gbòòrò, tó ń gbilẹ̀, tó ń tàn, tó ta ìṣúná ojoojúmọ́, iyọ̀ tó dùn, tó mọ́ tónítóní nígbà gbogbo, tó sì ń ṣe ní lóore, tó ń ṣe náfààní, tó kò dákàwé tí ó rẹ̀ gbé nínú dídára ní ọ̀tún ní ọ̀tún lójoojúmọ́. Ìtọ́bẹ̀ débi wípé kí ni nípasẹ̀ mi ọ̀pọ̀lọpọ̀ àmọye gba àwọn ènìyàn káàkiri igun mẹ́rin àgbáyé ayé, wọ́n di ẹni tó kún fún ẹ̀rí tó lógo jọ yẹ pé ẹni tó ń bọ́ nínú ogun gbogbo, nínú ìdààmú gbogbo, nínú ìfòòró gbogbo, èyí tí ẹ̀rí yóò sì mọ gbẹnu wọn jẹ́ pé orin ìyìn, orin ọpẹ́, orin ògo láti ìsàlẹ̀ inú ọkàn wa wá sí ìwọ Ọlọ́run ẹ̀rí àní ni wọ́n mọ kọ́ jáde nígbà gbogbo, tí gbogbo ayé yóò sì mọ mìtìtì, gbogbo tí ìṣèjọba Sátánì àtòkò yóò sì mọ wó lẹ̀ pẹ́rẹ́rẹ́rẹ́ láì sinmi àti lásàrẹ̀ nígbà gbogbo lọ́jọ́ gbogbo. Nípasẹ̀ tèmi Bàbá, àìnígbà gbogbo, ó yá túbọ̀ dá mi láre, jẹ́ túbọ̀ jẹ́ ìdáláre, kí n mọ̀ pọ̀ ní ìdáláre rẹ, kí túbọ̀ ìdáláre gbà níwájú ènìyàn gbogbo nínú gbogbo tí wọ́n ṣe ní gbogbo ọ̀nà ní gbogbo ọjọ́ ayé mi. Ìjọba ọ̀run kó mọ̀ sí bọ́ sọmọ, kí mọ̀ sí dẹni tànú, kí mọ̀ sí jẹ́ apèrò sọ́kọ̀ tí kì í bọ́kọ̀ lọ. Àbí sábọ̀dù tó ń júwe ojú ọ̀nà fún ojú ọ̀nà, ṣùgbọ́n tó ń gan ti ń jẹrà síbi tí a gbìn sí láti mọ júwe ojú ọ̀nà. Nínú ọ̀pọ̀lọpọ̀ àánú, oore ọ̀fẹ́, ojú rere, ìrànlọ́wọ́, ọ̀nà rere àti àtìlẹ́yìn rẹ, Bàbá, àti ti ènìyàn gbogbo, jẹ́ kí túbọ̀ mọ gbà rere sí ní ọ̀tún lójoojúmọ́.
Jẹ́ tún mọ̀ gba ìgbéga sí lójoojúmọ́ ní ògo, ní ọlá, ní oore kí tó mọ̀ pọ̀ sí lójoojúmọ́. Ẹ̀rí ayò tó ga tó lògùn jòkó tó àmọ́ jẹ́ tèmi ní gbogbo ọ̀nà lọ́pọ̀lọpọ̀. Ọjọ́ yọ tuntun lójoojúmọ́ pẹ̀lú ògo tuntun lójoojúmọ́. Àṣẹ àtagbára ọ̀rọ̀ rẹ ni. Nípa àṣẹ àtagbára ọ̀rọ̀ rẹ, ayé mi, iṣẹ́ mi, ilé mi, ọ̀yà kátó ọmọ yọ tuntun pẹ̀lú ògo tuntun àti ìgbéga tuntun lójoojúmọ́. Ògo kó sì mọ̀ jẹ́ tèmi lọ́pọ̀lọpọ̀. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ dà. Ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Ọlọ́run ìjìnlẹ̀ ìfẹ́ alágbára jùlọ o, àní ọ̀sẹ̀ yìí ní o, ìta tinú ẹ̀, ìta tinú ẹ̀ bọ́ sínú oṣù tuntun mìíràn. Bàbá, ìrí ẹ̀jẹ̀ Jésù ni mo béèrè fún, ẹ̀jẹ̀ Jésù ni mo béèrè fún, ẹ̀jẹ̀ Jésù Kristi mo béèrè fún. Èyí tí ìṣẹ̀jẹ̀ mímọ́, ẹ̀jẹ̀ agbára, ẹ̀jẹ̀ tí kì í díbà, tí kì í tí kì í tí kò dágbà wọn ni. Bàbá, ẹ̀yà ìrìbọmi ìwẹ̀nùmọ́ tó lé ìlú ẹ̀jẹ̀ ṣe fún mi ẹ̀jẹ̀ Jésù. Ìrìbọmi ìwẹ̀nùmọ́ tó lé ẹ̀jẹ̀ Jésù, ẹ̀yà wá ṣe ń tẹ́wọ́ tó fi jẹ́ lọ́rùn. Àìláì àti ẹni gbogbo ojú ayé mi, ẹ̀yà kí n bọ́ jẹ́ níbi ọkàn rẹ, gẹ́gẹ́ bí Dáfídì jẹ́ níbi ọkàn rẹ. Àìnínú fẹ́ tọ́ga tó lòkòtò àìkébí tí mo ṣun gbogbo àìnínú nàná nínú tó tó lórí rẹ, kí n bọ́ tó wà mú yangan òdùnnú wà àwòkọ́ṣe rẹ, àìní fún ògùn àti ìlógo ìwọ náà nígbà gbogbo gbogbo ayé mi sẹ, àìní láì àti láíláí àti ẹbí àti gbogbo ṣe tèmi sẹ, ọ̀yá àní gbogbo tí ṣe ẹ̀sùn gbogbo tí a máa kọ̀ ṣe gbogbo tá a kójọ nípa tèmi, àti ẹni bẹ̀ lọ́wọ́ àti ẹni tá a bẹ̀ lọ́wọ́ àti gbogbo agbára àti pẹpẹ àkúwòdò tí kò sì mọ́ nípa agbára àṣẹ rẹ ayérayé nípa ìrìbọmi ìwẹ̀ mọ́tò lórí inú ẹ̀jẹ̀ Jésù Kristi tó ṣe fún mi gbàgbọ́ ní orúkọ tí Jésù Kristi. Àní Sátánì àtàrí kérékéré ìjọba òkú àtẹ̀mídá búburú wa gbogbo àwọn ká ènìyàn gbogbo pátá àìrí ju tàtí wá lọ, àní kí wọ́n tó wọ̀ wọnú ìgbèkùn ọ̀gbun àìsàn tó tún ju tàtí wá tó wá pátá ní gbogbo ọ̀nà àìlórí ọ̀rọ̀ ayé mi tó túmọ̀ pé láì àti láíláí wo kò ní àǹfààní àti lè rántí bàbí lọ́tọ̀ kó sì lèmi láti lè mọ gbégbèsè kí gbèsè mi kankan bá ní orúkọ tí Jésù Kristi. Ìjẹ́ gbogbo ìtí ọtí bẹ́ẹ̀ àní orí ara wọn bá wọn fi ń kó ní orúkọ tí Jésù Kristi. Bàbá àìtí gbogbo agbára tó fi tọ́ èmi gangan fúnra mi ni tìpá tí kókó ọ̀yà bọ̀ wádìí àmì kò sì mọ rí ayé mi gbogbo tí òfò tí èsì fọ́dọ̀ ayé mi tìpá tí kò yà bọ̀ wú ọ̀dà tí gbogbo ayé mi ọ̀yà bọ̀ fọ̀dà tí gbogbo kó ayé mi àìkó sì mọ̀ jíjó tó tó pátá ọ̀kọ̀ọ̀kọ̀ gbọdọ̀ náfẹ̀ẹ́ àti pàṣẹ ayé mọ́ ọ̀kan gbọdọ̀ náfẹ̀ẹ́ àti kùnú ayé mi mọ́ ní gbogbo ọ̀nà ayé mi àkọ́bọ̀ kún fún ìmọ́lẹ̀ ayé mi kọ́ kún fún iyọ̀ ayé mi kí mo jẹ́ ìmọ́lẹ̀ àti iyọ̀ tó ga tó lògò tó lè gbó tó lè dùn àti fún ògo àti inú ògo rẹ̀ sẹ́yìn nígbà gbogbo ọjọ́ gbogbo ìmọ́lẹ̀ tó mọ́lẹ̀ tó sì lágbára tó sì ń gbòòrò sí ojoojúmọ́ iyọ̀ tó mọ́ tó ti funfun tó dùn wo tó ṣe mú yàgàn nígbà gbogbo ọjọ́ gbogbo ní ọ̀tún ọ̀tún ní gbogbo wa ìjẹ́ pé ògo yẹn sì jẹ́ tí ó sì mọ̀ jẹ́ tẹ̀ wá dá ìjẹ́ pé nípasẹ̀ ti tèmi àmọye gbà ní ọ̀pọ̀lọpọ̀ orí àkáàkiri kúmọ̀ yàrá inú ọjọ́ tí òun lókà tí ò léye àyẹ̀wò bẹ̀ sí jẹni tó ń pọ̀ nínú ogun àti wàhálà ìdààmú sì jẹni tó gbàrà ìjẹ́ mọ́ kún fẹ̀rẹ̀ tó gòjọ́ ìjẹ́ pé orin orin ògo orin ọpẹ́ láti sàlẹ̀ inú ọkàn wa àyè ọmọ tí ẹnu wọn jáde sẹ́ àyè láti mọ yorùkọ ológun láti mọ gbórúkọ láti mọ fọwọ́ àti òfurufú tí gbogbo èsì mọ mi títí tí gbogbo tí ọba títà yóò sì mọ pààrọ̀ yóò sì mọ rún ní ojoojúmọ́ ní ọ̀tún ní ọ̀tún ní ojoojúmọ́ yóò orúkọ Jésù Kristi. Ìrìbọmi ìwẹ̀ nímọ̀ tó jẹ́ jẹ́ aṣẹ́ bàbá tó fi jẹ́ lọ́rùn àgbà tẹ́mi tẹ́mi ní orúkọ Jésù Kristi. Bàbá, àánú oore ọ̀fẹ́ àti ojú rẹ̀ ìdìbò fẹ́ bàtí orúkọ Jésù Kristi. Ẹ̀yà túbọ̀ fi dá mi láàrin àti wa lọ. Ẹ̀yà jẹ́ kí n mú ìdára ìgbà tí wọ́n kí túbọ̀ jẹ́ ìdára àti wa ní gbogbo ọ̀nà. Ẹ̀yà túbọ̀ dá mi láàrin àti wa lọ. Àkí mo ìdára ìgbà tí wọ́n kí túbọ̀ pọ̀ ìdára ní gbogbo nígbà gbogbo lójú orúkọ Jésù Kristi. Bàbá, àrí ìjọba orúkọ mọ̀sí bọ̀sán mi kí mọ̀sí jẹ́ ìtànú kẹyìn. Àrí kí mọ̀sí jẹ́ àpèsọ́kọ̀ tí kì bọ́kọ̀ kí mọ̀sí jẹ́ àrí ajú ojú ọ̀nà fún yẹn ṣùgbọ́n tí kì kó tí kì kó nǹkan tí kì kó lójú ọ̀nà tí kì àṣẹ ojú ọ̀nà ibi tá a gbé sí láti mọ ojú ọ̀nà fún yẹn ní orúkọ ti Jésù Kristi. Àìrípa ìrìbọmi ìwẹ̀ nímọ̀ tó ní ẹ̀jẹ̀ Jésù Kristi. Bàbá Ọlọ́run àánú, àánú rẹ, oore ọ̀fẹ́, ojú rẹ, ìrànlọ́wọ́ rẹ, àtìlẹ́yìn rẹ, ọ̀nà rere àti tí ènìyàn gbogbo yá kí tó ọrí àgbo sì gbà lọ kí tó àṣẹ kí tó amọ̀rí gbàtà tí wà lọ àyè tó ti kí tó amọ̀rí gbàtà tí gbogbo kí tó amọ̀rí wọn gbàtà tí wà lọ ayé mi wọn kó tó àmọ́ pẹ̀lú ògo ìgbéga àti bùkún àti orí ẹ̀jú àti wà lọ sẹ́ àìlẹ̀kùn orí ẹ̀lẹ́kùn ẹ̀kọ́ lásán báyà ju ẹ̀tì wà lọ sẹ́ àìrí gbogbo ọ̀nà kí tó àmọ́ gbà yanu kí tó àmọ́ gbẹgbẹ́ ẹ̀sùn wà lọ ẹ̀rí tó ga tó kó tó àmọ́ jẹ́ tèmi gbogbo ìjà tí wà lọ ògo yìí kó tó àmọ́ jẹ́ tèmi jẹ́ tèmi ayé mi sẹ́ ní gbogbo gbà ní gbogbo orúkọ Jésù Kristi ìtẹ̀síwájú kó tó àmọ́ jẹ́ tèmi jẹ́ tèmi àìrí ní ògo tó kọjá kébi tí mo pè jọjọ àti ebi àṣẹ ìṣàjọ àìní ògo Jésù ẹ̀yà kábọ̀ pọ̀ kámọ̀ gbẹ̀lú ògo tuntun ẹ̀rí tó lógo tó ga kó ẹ̀mọ jẹ́ tèmi ògo kó sì mọ̀ jẹ́ tèmi nígbà gbogbo. Bàbá ní orúkọ Jésù Kristi àánú òrìfà tó jẹ́ abọ́ fipá mi mọ́ mọ́ rí gbà nígbà gbogbo àìṣe ni jẹ́ kí mo rí gbà nígbà gbogbo ògo kó sì mọ̀ jẹ́ tòun náà òṣìṣẹ́ bàbá tó gbọ́n gbàdá ògo ògo ní forúkọ mẹ́ta kan gba ọpẹ́ àti ìyìn. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná ẹ̀mí mímọ́ kọ́nà mi kò sì mọ ìjọ tí gbówó agbára tí kò dẹ́gbẹ́ tí ò lódiwọ̀n. Gbọ́ mi. Láìsí iná ẹ̀mí mímọ́ àti agbára Ọlọ́run nínú ayé ènìyàn, yóò nira láti mọ ṣe gbogbo nínú tó gbà wọ Ọlọ́run. Yóò nira láti lè mọ ṣe gbogbo láti mọ wọ́nà àti wo ènìyàn. Àgàgà tí ẹ̀ ń bá rí gbogbo tí ń ṣẹlẹ̀ nínú ayé lọ́jọ́ tòní àti ìwà tí àwọn èèyàn wù. Ṣùgbọ́n tí iná ẹ̀mí mímọ́ Ọlọ́run bá kan ayé ènìyàn, kò sí bí àwọn ẹni títa ayé yìí ṣe lè mọ̀ tìyàn tó, èyí ò ní ṣe bí wọn. Kò sí bí wọ́n ṣe lè máa pọ́nyàn lójú tó, Èèyàn ò ní rí tí wọ́n rò débi pé èèyàn sọ pé èèyàn ṣe bí wọn. Ṣùgbọ́n tí ó bá sí iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run nínú ayé ènìyàn, agbára kò sí fún ènìyàn. Ẹran ara ó sì mọ borí nígbà gbogbo. Tí ẹran ara bá sì ń borí nígbà gbogbo, nígbà táwọn tinú ayé bá ṣe kí, nígbà tí èèyàn bá sọ pé èèyàn sọ èèyàn díjú, nígbà tó bá dà kó kankan, èèyàn yàrá wípé bàjẹ́ kó dà mọ́, bàjẹ́ kó yé. So ìyẹn ti dára wọn nìyẹn. Ìdí tó fi ṣe pàtàkì fún ọ nìyẹn láti máa kún fún Ẹ̀mí Mímọ́ nígbà gbogbo, láti máa béèrè fún àkọ́tún lẹ́mìí àti agbára Ọlọ́run nígbà gbogbo. Nítorí wípé kí ni gbogbo àwọn tinú ayé tí wọ́n máa ń tìyàn, tí wọ́n máa ń ṣe àwọn nǹkan láti pé kíyàn kó ṣe bí wọn ni títí wọ́n yé wọn, kì í ṣe torí nǹkan méjì, nítorí nǹkan ẹyọ kan náà ni, láti lè jáyàn wá bọ́, láti lè jáyàn wálẹ̀ ni. Nítorí pé wọ́n ti mọ̀ pé níwọ̀n ìgbà tí ìwọ bá sì dúró lórí ìfẹ́ títí Ọlọ́run yẹn, láti mọ̀ ṣe gbogbo nínú ìlànà ti Ọlọ́run yẹn, kò sí tàbí ṣùgbọ́n àwọn títí wọn, wọ́n mọ̀ wálẹ̀ ní ojoojúmọ́ náà ni, níwájú rẹ wọ́n mọ̀ jẹ́ ní ẹ̀tẹ́ náà ni, nígbà gbogbo ìwọ sì mọ lékè wọn. Kò sí bí wọ́n ṣe fẹ́ ṣe tó, kí wọ́n ní ọlá, kí wọ́n ní ọrọ̀, kí wọ́n ní gbogbo dúkìá àgbáyé níkàwọ́, kí wọ́n kọ́ mọ́ ní ju pọ̀n kan lọ, wọn ò lè borí rẹ, wọn ò sì lè gba yìí tọ́. So gbogbo ọ̀nà ni wọ́n á mọ sá, gbogbo nǹkan ni wọ́n sì mọ ṣe láti pé kí ni kí wọ́n náà kó lè ṣe bí wọn, kó lè jẹni tó ṣe kí ni tí ó padà já wálẹ̀, tí wọ́n sì náfààní àti lè máa ṣe kí ni wẹnu sí lára. So tó bá yọ, ọpẹ́ ní fún alókè ọ̀run. Tí ó bá sì yọ náà, àánú Ọlọ́run yóò fọ̀. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè, àtúnpalẹ̀mọ́ láti jáde nínú oṣù kẹwàá wọnú oṣù kọkànlá ni o. Ẹ̀yà kọ́nù mi lódìdí kò sí mọ́jọ tí gbogbo agbára tí kò lẹ́gbẹ́ tí kò lójú wọn. Ní gbogbo ọ̀nà kí tún pọ̀ sí lágbára, kí tún jágbá ju àtiwá lọ nínú Ọlọ́run àti nínú Jésù ju àtiwá lọ. Ìfẹ́ ti tara ẹ̀yà kọ́mọ̀sí kúrẹ́ ìlú ayé mi, gbogbo bí kí ìfẹ́ ti tara ẹ̀yà kó pòórá kó gbiná dànù kó nu ayé mi. Ìfẹ́ ti Ọlọ́run ẹ̀yà kó bẹ̀rẹ̀ sí gbiná nínú ọkàn mi nígbà gbogbo, kí wọ́n á dẹni tí gba ìbùkún àti ire látọ̀dọ̀ òkè wa. Àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè àti gbogbo agbára tó ga tó ta tó lè gbé tó lọ, ẹ̀yà kọ́ọ̀lù mi lójijì, àìkó sì mọ jù láìsí mẹ́ta rẹ̀, àìkó mi lójijì kó sì mọ jù tí gbogbo agbára tó ga tó lògùn tó lè gbé tó lójú wọn ní gbogbo ọ̀nà kí tó wá pọ̀ sí ní agbára kí tó ní agbára ní ọ̀tún àti wá lọ, àìrínú Ọlọ́run àti inú Jésù Kristi ju àti wá lọ, tí gbogbo agbára ayàtọ̀ tó wà ní kàbọ̀ Jésù, tí gbogbo agbára tó lọ fi ń jọ́ Ọlọ́run ni nígbà gbogbo ní ọjọ́ gbogbo ní gbogbo jáde ní orúkọ Jésù Kristi. Ẹ̀yà àìkọ́mọ rọrùn fún mi láti mọ ṣun gbogbo nínú ìfẹ́ àti dáadáa àti nínú ìlànà tó Ọlọ́run àìnígbà gbogbo ní ọjọ́ gbogbo. Ìjẹ́ pé àrí ire ìtìbùkún gbẹ̀rẹ̀ àtọ̀ àyè ó sì mọ̀ nígbà fún gbogbo wa. Ìjẹ́ pé mo sì mọ rírẹ gbà látòkè láti tẹ̀mọ́ nígbà gbogbo. Ọ̀yà ìdè mo kóòlù mi lójú kò sí mọ̀ jòjò sí. Ìdè mo kóòlù mi lójú kò sí mọ̀ jòjò sí. Gbogbo agbára tó ga tó lógo jùlọ. Àìkí tó wá púpọ̀ sí agbára kí n tẹ́lẹ̀ agbára ọ̀tá ní gbogbo ní orúkọ Jésù Kristi. Àìkú tó wá mọ̀ rọrùn fún mi ju àṣìwá lọ sí ẹ̀. Àì láti mọ ṣe gbogbo nínú ìfẹ́, àìdúró da ìdúró tọ̀nù ẹni kanu alára rẹ̀. Àìgẹ́gẹ́ bó ṣe wọ Ọlọ́run wa láàyè. Àìlọ́nà gbà fògo àti fọ́lá ní orúkọ Jésù Kristi. Ìdè mo kóòlù mi lójú sí, àmọ̀ jòjò sí. Ìdè mo kóòlù mi lójú sí, àmọ̀ jòjò sí. Ìdè mo kóòlù mi lójú sí, àmọ̀ jòjò sí. Ní orúkọ Jésù Kristi. Ẹlẹ́sìn mẹ́ta kóòlù mi kò sí mọ̀ jòjò sí. Ògo yìí kó sì bẹ̀jẹ̀ tọ́lọ́run pátá nígbà gbogbo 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 tó máa ṣiṣẹ́ ní orúkọ ti Jésù Kristi. Ìdè mo kóòlù mi àmọ̀ jòjò láìsí mẹ́ta ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run tó ríran ní kọ̀kọ̀ yóò san fún ọ ní gbangba nígbà tó o bá ṣohun gbogbo lọ́nà tó gbà wù Ọlọ́run nìyẹn. Ẹlòmíín ṣe ìfifúnni lọ́pọ̀lọpọ̀, ṣùgbọ́n kò rí èrè ìfifúnni rẹ̀, nítorí pé kí ni? Ó ṣe ìfifúnni lọ́nà tó gbà wù Ọlọ́run. Kí wá ní àǹfààní ìfifúnni tó ń ṣe? Kí wá ní àǹfààní ìtọrẹ àánú tó ń ṣe? Nígbà tó kí ni ó ń ṣe, ò rí èrè tó yẹ kó gbà lóòótọ́ tán. Ó lè rí i torí wípé kí ni? Ó ní ènìyàn ló ṣe fún, kì í ṣe fún ògo Ọlọ́run. Fún ògo ara rẹ ló ṣe fún, kì í ṣe fún ìyìn àti ògo Ọlọ́run alààyè. Kì í sì ṣe ìwọ náà. Tí iná Ẹ̀mí Mímọ́ àtagbára bá kún ayé rẹ, ó lè máa ṣe fún ògo Ọlọ́run àti láti wo Ọlọ́run, kì í ṣe láti wo ènìyàn. Tó bá ṣe láti fún ògo Ọlọ́run àti láti wo Ọlọ́run, ó rí i pé láti máa ṣe nínú ìfẹ́ yóò já sí rọrùn fún ọ. Tó bá ṣe wá já sí rọrùn fún ọ, kò sí tàbí ṣùgbọ́n kankan, ní gbogbo ìgbà ló máa rí èrè látòkè wá. Ó wá rí wípé kí ni ó fún yẹn ní pọ̀n kan, ìlọ́po ọ̀nà 100 pọ̀n kan yẹn ló sì máa rí padà. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta.
Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run kọ́rùn mi kò sí mọ́ ojú tí gbogbo agbára tí kò lẹ́gbẹ́ tí kò lójú wọn láìsí mẹ́sẹ̀ ní gbogbo ọ̀nà kí tó pọ̀ sí agbára, kí tó pọ̀ ní akéjọ́ agbára náà jà tí wọ́n lọ, láti mọ pọ̀ ní ọgbà, láti mọ pọ̀ ní ìmọ̀ àti òye, láti mọ ṣun gbogbo lọ́nà tó gbà wù Ọlọ́run nínú ìfẹ́ òtítọ́ àti òdodo, àìnínú ìdarí àtọ̀nà Ọlọ́run alààyè, èyí tí ògo sì mọ jẹ́ tọlọ́run rẹ̀, èrè àtòkè wá kìsì bẹ̀rẹ̀ sí ní ìgbà lọ́pọ̀lọpọ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run akọ́lù mi lóde kò sí bó ti gbogbo agbára tí a kò lè ròyìn, tí a kò lè ta àwọn ẹ̀jẹ̀ ní orúkọ ti Jésù Kristi. Tí gbogbo ẹ̀ kí tún jẹ́ agbára kí tún pọ̀ sí ní agbára nínú Ọlọ́run ju àti wá lọ, àìkí tún jẹ́ agbára kí tún pọ̀ sí ní agbára nínú Jésù ju àti wá lọ, ní gbogbo ọ̀nà àìní gbogbo jẹ́ mi àti láì ní orúkọ Jésù Kristi. Ọ̀yá àìní nínú ìfẹ́ òtítọ́ àti òdodo, ọ̀yá kí wọ́n bẹ̀rẹ̀ ṣe gbogbo àìní tó rẹ̀ mi àti ọ̀rẹ́ mi, àìkó gbogbo jẹ́ nínú ìfẹ́ òtítọ́ àti òdodo, àìní nínú ìlànà tó wọ Ọlọ́run rẹ̀ lọ́nà tó gbà fògo àti fọ́lọ́run rẹ̀ ní orúkọ Jésù Kristi. Èrè àtòkè akébẹ̀sí nínú gbogbo àṣẹ, àní èrè àtòkè akébẹ̀sí nígbà, èrè àtòkè akébẹ̀sí nígbà, àní ìtọrẹ àánú mi, àní ẹ̀bùn mi àti èfífúnni mi, àní orúkọ Jésù kọ́ mọ̀ jẹ́ àní nínú ìfẹ́ àtúntò ọjọ́ àti ọkọ̀ tuntun, àní lọ́nà tó gbà wọ Ọlọ́run àti nínú ìdarí Ọlọ́run alààyè tó báyìí ní orúkọ Jésù Kristi, àní èrè àtòkè akébẹ̀sí nígbà, èrè àti ìbùkún àtòkè akébẹ̀sí nígbà ní orúkọ Jésù Kristi. Ìdẹ́mọ̀ kóòdù mi lódì àkóso mọ́jọ tó bá gbà tó ga jùlọ, kóòdù mi lódì àkóso mọ́jọ tó bá gbà tí kò lè pẹ́ tí kò lè jọ ní gbogbo ọ̀nà kí tó wá pọ̀ sí ní agbára àti ìbísí àti ìrọ̀lẹ́ lọ, àìkí tó wá jẹ́ agbára kí tó pọ̀ dàgbà nínú láti Jésù àti wá lọ, àìláti mọ pọ̀ nígbà tó yà àti mísẹ́ àti mọ̀ sún gbogbo nínú ìfẹ́ àti òdodo, àìní ìdarí tọ̀nà rẹ̀, ògo ìyá kó sì mọ̀ jẹ́ tọ́wọ́ ní orúkọ Jésù. Ní ẹ̀mọ́ kóòdù mi àkóso mọ́jọ lórí ayé mi ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Nípasẹ̀ iná Ẹ̀mí Mímọ́ àtagbára Ọlọ́run nínú ayé ènìyàn ni ẹ ti ń gba èrè ìbùkún látọ̀dọ̀ Ọlọ́run alààyè wa. Nítorí pé kí ni? Nípa iná Ẹ̀mí Mímọ́ àtagbára Ọlọ́run yẹn, èèyàn máa ń láǹfààní àti gbé ìgbésẹ̀ tó tọ́ àti ìgbésẹ̀ tó yẹ láti lè máa rí ojú rere Ọlọ́run àti láti máa rí nǹkan gbà lọ́wọ́ Ọlọ́run. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná Ẹ̀mí kọ́nù mi ló kó sùn mọ́jọ tí gbogbo agbára tí a kò lè fẹ́ sọ, tá a kò lè ròyìn tán. Ní gbogbo ọ̀nà, àní kí mo jẹ́ agbára kí tó wà pọ̀ ní agbára Ọlọ́run alààyè. Láti máa gbé ìgbésẹ̀ tó tọ́ àti ìgbésẹ̀ tó yẹ lọ́nà tó gbà fògo fọ́lọ́run àì láti kí gbogbo ọ̀nà kì í sì bẹ̀rẹ̀ sí ní ríre àti ìbùkún gbà látòkè látòrí tèmi látọwọ́ Ọlọ́run alààyè. Àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Iná Ẹ̀mí Mímọ́ kọ́ọ̀lù mi lórí àkóso mọ́ òtútù gbogbo agbára tí kò lè gbé tí kò lè rò tí kò lè ròyìn tẹ́sẹ̀ ní gbogbo rẹ̀ kí tó wá jẹ́rìí kí tó pọ̀ sí ní agbára lọ́rọ̀ tàbí àti ní Jésù Kristi àti wá lọ. Àìní gbogbo ọ̀rọ̀ nígbà gbogbo lọ́jọ́ gbogbo ní gbogbo àìní gbogbo ìṣẹ́jú àìní bí yòókù òkú àìní orúkọ Jésù Kristi. Àìké bẹ́ẹ̀ ṣe lè ṣe gbogbo nínú àyà àtàlàfíà àìní pẹ̀lú rọrùn àìkọ́mọ jẹ́ sí fún mi àìní láti mọ̀ gbé ìgbésẹ̀ àìjẹ́ sí mọ̀ rí mi gbogbo láti mọ̀ ṣe gbogbo àìní lọ́nà tó gbà wọ́ lọ́nà tó gbà fògo fọ́lọ́run àìní nínú darí àti nínú tọ̀nà Ọlọ́run aláṣẹ àìjẹ́ pé ayé mi àtúmọ̀ kún fún àti gbéga látòkè láti tẹ̀mọ́ àìní ire àti gbéga àtòkè ẹ̀gbọ́n bẹ̀sì méjì gbà fún gbogbo àìní ire àti gbéga àìkébèsì méjì gbà láti gbogbo nígbà gbogbo lọ́jọ́ gbogbo àìní ire àtòkè àti àìkébèsì gbà látòkè wá láti gbogbo láti wọ́n lọ́wọ́ ní orúkọ Jésù Kristi. Ìdẹ́mọ̀ kúnnù mi ọjọ́ dídí, ìdẹ́mọ̀ kúnnù mi àmọ́ òjòdì láti mẹ́sẹ̀, ìdẹ́mọ̀ kúnnù mi òjòdì láti mẹ́sẹ̀, ìdẹ́mọ̀ kúnnù mi àìdẹ́mọ̀ òjòdì dídí gbogbo ọ̀nà nígbà gbà àtàṣe láti kó lórúkọ Jésù láti mẹ́sẹ̀ rẹ̀ lórúkọ Jésù ògo yìí kó sì mẹ́sẹ̀ wá dá nígbà gbogbo ọjọ́ gbogbo ayé mi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Mo nígbàgbọ́ wípé kí ni wo gangan ti ṣetán láti fẹ́ àyè gba Ẹ̀mí Mímọ́ yẹn pátápátá láti mọ darí àti láti mọ ṣe gbogbo nínú ìdarí àti tọ̀nà Ọlọ́run alààyè. So bá a ṣe ń palẹ̀mọ́ láti jáde kúrò nínú oṣù kẹwàá táwọn wọnú oṣù kọkànlá lọ, gbogbo fi àyè gba Ẹ̀mí Mímọ́ yẹn pátápátá ní ọ̀tun ju ti àti wá lọ. Ó sì rí wípé kí ni kò sí ìdádúró àbí ìdíwọ́ kankan fún ọmọ nígbà gbogbo, ọmọ tẹ̀síwájú ní ògo, ó sì mọ pọ̀ ní ìyanu àti ìgbéga Ọlọ́run alààyè ni. Kò sí pé kí ni ìjákulẹ̀ kankan, ìtìjú ẹ̀gàn kì í ṣe tìrẹ mọ́. Kò sí ohun tí ń ṣe ṣùgbọ́n ayé rẹ kan tó wà tó tún rí mọ́, ọ wà ò ní rí mọ́ ni ló wí. So fún ìdí èyí, fi ìtara gbàdúrà yìí, fi àyè gba Ẹ̀mí Mímọ́ láti mọ darí ayé rẹ. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo kún fún iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run àti gbogbo agbára tó ga tó lẹ́gbẹ́ tó dodo, ó ń jò ní ayé mi ní àsìmí ní àṣàrẹ̀. Ní gbogbo ọ̀nà mo tún pọ̀ sínú agbára, mo tún wá jágba nínú Ọlọ́run ju tàtẹ̀yìnwá lọ. Ní gbogbo ọ̀nà, àní ní ọ̀tún ní ọ̀tún, mo bẹ̀rẹ̀ sí ní pọ̀ ní ògo, mo bẹ̀rẹ̀ sí ní pọ̀ ní bùkún, mo bẹ̀rẹ̀ sí ní pọ̀ ní ọlá. Ire ayọ̀ gbogbo ó bẹ̀rẹ̀ sí tọ̀ mí wá, nítorí pé kí ni? Nínú ìdarí, nínú ìfẹ́, nínú ìtọ́ni Ọlọ́run alààyè, ẹ̀mí tí ń ṣe gbogbo pẹ̀lú iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè. Ní ògo, àní mo bẹ̀rẹ̀ sí ní pọ̀, àní ọlá mo bẹ̀rẹ̀ sí ní pọ̀, ìrere ó bẹ̀rẹ̀ sí wá sí mi sẹ́nu pẹ̀lú ògo tó ga jùlọ. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, Ní orúkọ ti Jésù Kristi, iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run pẹ̀lú agbára tó ga tó tóbi tóbi ọ̀tẹ̀lẹ̀ gbé tó ó kún ayé mi, ó sì ń jó lódìdí, ó kún ayé mi, ó sì ń jó lódìdí ní gbogbo ọ̀nà. Bó wá tó pọ̀ sí ní agbára àti mo tún jẹ́ agbára nínú ọ̀tún àṣẹ wa lọ nínú Ọlọ́run alààyè àti mo gbé nínú ìfẹ́ láti mo ṣe gbogbo nínú ìdarí tó náà àní ọwá tó wá já sọ̀rọ̀ fún mi lọ́pọ̀lọpọ̀ àìtó bẹ̀rẹ̀ mi pé kí ni àní ní ògo àní mò ń pọ̀ sí lójoojúmọ́, ní ìgbéga àní mò ń pọ̀ sí lójoojúmọ́, ní oríire mò ń pọ̀ sí lójoojúmọ́, àní ní àṣírí mò ń pọ̀ sí lójoojúmọ́, ní ìrànlọ́wọ́ àní gbogbo àní mo tún rí gbà ní ọ̀tún lójoojúmọ́ pẹ̀lú ògo tó ga tó lójoojúmọ́ ẹgbẹ́ tó lójoojúmọ́ ìrẹ́pọ̀ gbogbo ọwọ́ àti mi ṣe pẹ̀lú àìtó ga jùlọ, pẹ̀lú ìgbéga tó ga, pẹ̀lú òrìrì tó ga jùlọ, àní pẹ̀lú àṣẹ tó ga jùlọ, àní pẹ̀lú ògo tó ìpẹ́ àní gbogbo ẹgbẹ́ ọwọ́ àti mi ṣe gbogbo ilẹ̀kùn gbéga ó ṣì mi lójoojúmọ́ ní ọ̀tún gbogbo àní ṣe ìṣàṣọ àní gbogbo ṣe ìmọ̀ta àní ògo tó àwọn bẹ̀rẹ̀ sí ní pọ̀ sí lójoojúmọ́, ó bẹ̀rẹ̀ sí ní gbòòrò sí lójoojúmọ́, ó bẹ̀rẹ̀ sí ní lójoojúmọ́, àní ẹ̀ṣọ́gbó ó jẹ́ ti gbà gbogbo àní sẹ́tẹ̀lá àtàríkà ìjọba kan àní ojoojúmọ́ àní wọ́n gbòfò àní wọ́n sì gbèrè tuntun wọ́n sì gba ìjákulẹ̀ àní lórí àyè gbà gbogbo gbogbo orúkọ ti Jésù Kristi. Ìtẹ̀síwájú tó lògòjọ́ jẹ́ tèmi, ìgbéga tó lògòjọ́ jẹ́ tèmi, àlọ́ tó ga tó jẹ́ tèmi, àìmọ́ tí lóògùn mọ́dọ̀gọ́ nígbà gbogbo ní ṣe mọ́ sílẹ̀ ní orúkọ Jésù Kristi. Àìrípa iná mi àti mi tó lọ́wọ́ tó kọ́ ayé mi tó sì jòdòdò, àìní ọ̀tún dẹ̀ mọ́ kọ́ ayé mi ó sì jòdòdò, àìní ọ̀tún gbàgbọ́ ìdẹ́ mọ́ kọ́ ayé mi ó sì jòdòdò, gbogbo tó ga jùlọ. Bẹ́ẹ̀ ni mo pọ̀ sí dàgbà, mo tún dàgbà ní ọ̀tún àti wà lọ. Ògo yìí sì jẹ́ tó láti ṣe àti wà nígbà gbogbo ní ọ̀tún lọ́tún rere nígbà tí ayé gbọ́ ìrírí mi mọ̀ sí mọ́pọ̀ ní èrè lógo tó ga jùlọ láì àti láì orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo kún fún iná Ẹ̀mí Mímọ́ àti agbára Ọlọ́run alààyè ní ọ̀tún ní ọ̀tún, ó wá tún ń jònú ayé mi. Bẹ́ẹ̀ ni mo tún jágbá, mo tún pọ̀ sí ní agbára ju àti wà nínú Ọlọ́run alààyè tí kò lè gbé tí kò lójú wọn ní gbogbo ọ̀nà. Èmi nínú Jésù, Jésù Kristi nínú Ọlọ́run ni nínú ìfẹ́ tó ga tó lógo jùlọ. Mo di àpáta jìgbòlò iná àti àjòrò èyí tó ń kọlù tó ń lọ lórí tó sì jòrò tó èké tó bá kọlù ó di fífọ́ tuntun láì ní àtúnṣe kankan. Nítorí pé kiri èmi ò ṣe dájú, èmi ò ṣe dí, èmi ò ṣe dí lọ́nà mọ́ láti mọ ṣe, láti mọ tayọ, láti mọ làlọ́ nípa ìrànlọ́wọ́ àtàtìlẹ́yìn Ọlọ́run alààyè. Àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi tí Násárẹ́tì. Iná ìmọ̀lá ó kọ ayé mi, ó sì jó ti gbogbo agbára tí a kò lè rò, tí a kò lè gbé, tí kò dákàwé, tí kò dákàwé jọ àìní orúkọ Jésù Kristi. Bẹ́ẹ̀ ni mo tún pọ̀ sí ní agbára àti ilé mímọ́ àti ìjọ lọ, mo tún jágba ní ọ̀tún àti wà lọ nínú Ọlọ́run àti ní Jésù àti wà lọ ní gbogbo ọ̀nà. Àní èmi ní èmi ní Jésù, Jésù Kristi ní Ọlọ́run nínú ìfẹ́ tó ga tó lògo tó lè gbé tó dákàwé tó dákàwé jọ ní orúkọ Jésù. Àní mo di àpáta jìgbòlò iná àti ara jòdòdò, mo di àpáta jìgbòlò iná àti àjòdòdò èyí tí kọlu, èyí tí lọ́ọ̀lù, èyí tí jòrò tó jẹ́ pé ìkéyìí tó bá kọlu di fífọ́ tuntun, èyí tó pé kéde àní èmi ò ṣe dájú, èmi ò ṣe dílọ̀, èmi ò ṣe dílọ̀ mọ́, èyí tó pé Ọlọ́run aláṣepé àní òun ló ṣàṣepé tọ́ka tó lóko ayé mi, àní oṣù lóbi ní agbára pátá nígbà gbogbo ìdè bàtà gbogbo kọ ayé mi lójú nígbà gbogbo. Èyíkéyìí ẹnikẹ́ni agbára yòókù tó bá dìde tó bá gbóná tó bá dìde láti ṣe ìjìwà àbíjà àtàkùn fún mi àbí yọ̀dọ̀ fún mi, àní ó ti kíkọlù, ó ti jí lọ́ọ̀lù fún wa pátá dọ́wọ́ láì kù síbi kankan, àní ó jẹ́ ohun tó láì kù síbi kankan nípa nípa àgbà àtúnkẹ́ wa àti tó yẹ mọ́ wá ní. Bẹ́ẹ̀ ni àní èké tó bá kọlù bójú fún tó láì ní aṣọ kan ní orúkọ tí Jésù Kristi. Èyí náà mọ ọkọ̀ ayé mi lódìdí orí láì láìsí mi lẹ́sẹ̀ àti wọ́n agbára tó ga tó lògo jùlọ, mo tún pọ̀ sí abọ́dé àgbàdo àti wọ́n ní orúkọ Jésù Kristi. Àní èmi ní Jésù, Jésù Kristi ní Ọlọ́run, àní mo di àpáta dìgbò ní àtàjọ tó kọlù tó lọ́ọ̀lù tẹ́ pé èké tó bá kọlù lójú ní orúkọ tí Jésù Kristi. Nígbà tí gbogbo ó sì yóò sì mọ̀ jẹ́ tán láì àti láì ní orúkọ tí Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo kún fún iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè lọ́pọ̀lọpọ̀ tí gbogbo agbára tí kò lákàwé, tí kò lè gbé, tí kò lódiwọ̀n ó ń jònú ayé mi ní àìsinmi àti ní àṣà rẹ̀ ní ọ̀tún ní ọ̀tún lójoojúmọ́. Bẹ́ẹ̀ ni mo tún wá jára agbára, mo tún pọ̀ sí ní agbára nínú Ọlọ́run àti nínú Jésù Kristi ju tàtẹ̀wá lọ ní gbogbo ọ̀nà nípa ìfẹ́ tí ọ̀lẹ́gbẹ́ tó lódiwọ̀n ni. Èmi nínú Jésù, Jésù Kristi ní Ọlọ́run ni. Mo di ẹrù èyí tó ń gbé ẹrù gbogbo mi, jìnnìjìnnì tó ń gbé jìnnìjìnnì gbogbo mi ní gbogbo ọ̀nà. Ìyọnu, ìnira, ìdààmú, ìfòòró àti ìpọ́njú, ìjákulẹ̀, òṣì àtìṣẹ́ kò sí fún mi mọ́, kò sí fún mi nínú iṣẹ́ ìṣẹ̀ṣẹ̀ ìjọba àwọn olùgbòdo kò sì ní mi pa. Èyíkéyìí ẹnikẹ́ni agbára kí wọ́n yóò wù tó bá tún fẹ́ dìde ogun mìíràn àní ní gbogbo ọ̀nà ó di gbígbé mi tí gbogbo tí gbogbo ní gbogbo ọ̀nà agbẹ̀dànù láì kò síbi kankan. Ikú amukú láyé lójijì, àní aparun lójijì, àti òun àti gbogbo agbára àti gbìmọ̀ àti pẹ́pẹ́rẹ́ gbogbo nípa ìmọ̀ àti ìtẹ́rẹ́pá gbogbo gbogbo ògo sì ń jẹ́ tọ́lọ̀ yóò tún mọ jẹ́ tọ́lọ̀ láì àti láì nínú ayé mi jọ àti wá lọ. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi.
Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè ní gbogbo ọ̀nà pẹ̀lú agbára tí a kò lè ròyìn, tí a kò dákàwé, tí kò dáfijọ́ ni ó kún ayé mi, ó sì jó lòdì láì sinmi àti láṣẹ lọ́pọ̀lọpọ̀ ní orúkọ ti Jésù Kristi Násárẹ́tì rẹ̀. Àní mo tún pọ̀ sí agbára, tún jẹ́ agbára náà tó àtiwájú àṣẹwá lọ. Ìyá agbára ó wá tún kó, ó tún gbèrò, ó tún gbèrò láyé mi àtiwájú ní orúkọ ti Jésù Kristi. Àní gbogbo ọ̀nà, àní èmi nínú fẹ̀tọ́ rẹ̀ gbé tó ní tí kò dákàwé ni èmi ní Jésù Kristi ní Ọlọ́run ni. Mo di ẹ̀rù ńlá èyí tó ń gbẹ̀rù gbogbo mi, mo di jìnnìjìnnì ńlá èyí tó ń gbé jìnnìjìnnì gbogbo mi, ìyọnu, ìdààmú, ìfòòró, ìpọ́njú, òṣì, ìjákulẹ̀, àní ìṣẹ́, ìgbésẹ̀, àní kò sí tọ́lọ̀ mi mọ́, àní kò sí lọ́rọ̀ mi nínú iṣẹ́ àti ìṣòro ìjọba mi, àní kò sí mọ́, àní gbogbo ọ̀rọ̀ èyíkéyìí agbára kan bí ìjọba gbogbo nǹkan àti àwọn tó fẹ́ dìde ogun mi láti gbé iṣẹ́ mi lọ́sẹ̀, àìní ibi ní gbogbo nípa tèmi sẹ́, àì láti bó ogun àbí ìdààmú kan wọnú ayé padà, àìní orúkọ Jésù, àìlójijì, àní ìparun àdébá lójijì, àìlójijì, àìdí gbígbé mi láì kò sí nǹkan tí gbogbo tí gbogbo, àìlójijì, àìgbẹ́dà tí gbogbo tí gbogbo láì kò sí nǹkan, àìlójijì, ikú amúkú láìlójijì, àìlójijì, aparun tí gbogbo tí gbogbo, àti ohun àti gbogbo pẹ́pẹ́ àti agbára àti gbogbo ìgbìmọ̀ rẹ̀, àti ohun àti gbogbo ilé àtúnà ìgbà gbogbo ní orúkọ tí Jésù Kristi. Àní èmi ní Jésù Kristi tọ́dọ̀, àní orúkọ Jésù, mo di ẹ̀rù èyí tó ń gbẹ̀rù jìnnìjìnnì tó ń gbẹ̀rù nípa iná ẹ̀mí àtàgbà àìtó kọ́ọ̀lù mi àìtó jòlè iná ẹ̀mọ́ kọ́ọ̀lù mi ó jòlè ti gbogbo àti àjọlọ iná ẹ̀mọ́ kọ́ọ̀lù mi ó jòlè àti gbogbo, ní gbogbo, àní mo di ẹ̀rù àìtó ń gbẹ̀rù gbogbo jìnnìjìnnì tó gbé jìnnìjìnnì gbogbo mi ní orúkọ tí Jésù Kristi. Àní gbogbo ọ̀nà, àní kò sí ẹ̀rù àdàmọ́ ti wọ́n mọ́, àní pọ̀jù kò sí èyíkéyìí agbára yòókù tó bá ti tó àgbò tó àní ó di pípa lójijì, ó di wíwó ti gbogbo ti gbogbo, ó di pípa lójijì, ó di wíwó ti gbogbo, nígbà tí gbogbo ó sì jọ Jésù mọ́ tó láti láì ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run ó kọ́nù mi, ó sì ń jó ní gbogbo ọ̀nà tí gbogbo agbára èyí tí a kò lè ròyìn rẹ̀ tán. Bẹ́ẹ̀ ni mo tún jágbá mo ní ọ̀tún ju àtiwá lọ ní gbogbo ọ̀nà. Àní ìkọ́ gbogbo tí í ṣe ògo mi pátápátá, ó tẹ̀ mí lọ́wọ́ padà, ó di gbígbà padà fún mi pátápátá, ó sì bẹ̀rẹ̀ sí di lílò fún mi láì mú ìyà kankan dání. Gbogbo tí ń ṣe àwọn ẹ̀tọ́ mi, àwọn ìpín mi, àwọn ire mi, èyí tí a ti jí lọ, tí a ti gbéṣẹ́ lọ́jọ́ tó ti pẹ́ ni, gbogbo ẹ̀ ó di dá padà fún mi tẹ́lẹ̀tẹ́lẹ̀, nítorí pé gbogbo ọwọ́, gbogbo ẹ̀ṣẹ̀ èyí tá a gbélé ni ó gbé dànù, àti gé wọn dànù tí gbogbo tí gbogbo. Àní bí a ṣe ń jáde nínú oṣù kẹwàá táwọn wọnú oṣù kọkànlá lọ ni, ní gbogbo ọ̀nà, gbogbo àwọn ògo èyí tó yẹ káwọn ọ̀ràn ṣàjú nínú àwọn ọ̀ràn mi tó yẹ kí wọ́n lò tí wọ́n ò rí lò tí wọ́n fi kúrò ní, èyí tó jẹ́ ìpín mi nínú wọn, àní mo bẹ̀rẹ̀ sí ní gbàgbọ́ ẹ̀ padà báyìí. Ó bẹ̀rẹ̀ sí tẹ̀mí lọ tẹ̀lé-tẹ̀lé nínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn, ìtura pẹ̀lú agbára àti ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn Ọlọ́run alààyè, gbogbo ẹ̀ bẹ̀rẹ̀ sí di lílò fún mi láì mú àkàndá ni, nítorí pé Ọlọ́run tó ń gbọ́ àdúrà, ó ń gbọ́ tèmi, ó sì ti dà mí láre, ó sì fi ìdáhùn béèrè mi fún mi ní gbogbo ọ̀nà. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè pẹ̀lú agbára èyí tí a kò lè ròyìn rẹ̀, tí a kò lè sákàwé rẹ̀, tí a kò lè tí kò láfijọ́ ni, ó kún ayé mi, ó sì ń jó láìsí mẹ́ta rẹ̀, ó kún ayé mi, ó sì ń jó ní gbogbo ọ̀nà, tí gbogbo agbára tó ga jùlọ, tí gbogbo agbára tó tayọ jọ, ní orúkọ ti Jésù Kristi. Bó tún pọ̀ sí ní agbára, bó tún dàgbà ní ọ̀tá síwájú ní Ọlọ́run àti ní Jésù Kristi, ní gbogbo ọ̀nà, ní orúkọ Jésù Kristi. Gbogbo tí ṣògo mi pápátá, àní ó tẹ̀ mí lọ́wọ́ padà. Gbogbo tí ṣògo mi òjijì gbà padà fún pátá. Gbogbo tí ṣògo mi, àní ó bẹ̀rẹ̀ sí dílò fún pátá. Àní gbogbo tí ṣògo mi láti gbogbo, àní mo bẹ̀rẹ̀ sí gbà padà padà ní orúkọ Jésù Kristi. Àní èyí tí a ti jí lọ láyé mi, gbogbo tí àwọn ètò àti ògo mi àti pé mi tí a ti gbé tẹ̀lé ọtí, àní gbogbo pátá, àní ó dá padà fún mi tẹ̀lé tẹ̀lé láì kò sí mi kankan sẹ́. Gbogbo ẹ̀ṣẹ̀ ni àní ó gbẹ dànù, ó ti gé dànù pátá, èyí tí a gbé dànù, gbogbo gbogbo ẹ̀ṣẹ̀, gbogbo ẹ̀ṣẹ̀ tó mi, àní ó gbẹ dànù, ó ti gé dànù ní orúkọ Jésù Kristi. Gbogbo tí sẹ àwọn ògo nínú àwọn ọ̀rọ̀ mi, èyí tó yẹ kí wọ́n lò tí wọ́n lò tí wọ́n fi kó ni, àkọ́bátà gbogbo tó jẹ́ ìpín mi ní àní gbogbo ó di gbà padà ní orúkọ Jésù Kristi, láì mú ìyàkàdá nínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn, ìtura pẹ̀lú agbára Ọlọ́run alààyè, nípa ìrànlọ́wọ́ tó ga tó lògo láti máa ọbẹ̀ sí ìdílé òfin láì mú ìyàkàdá ni, ọbẹ̀ sí ìdílé òfin láì mú ìyàkàdá ni, àìní ọ̀pọ̀lọpọ̀ ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn, ìtura pẹ̀lú agbára àti ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn, gbogbo ọbẹ̀ sí ìdílé òfin láì mú ìyàkàdá ni, nípa ìrànlọ́wọ́ lọ́wọ́ ní orúkọ Jésù, ọbẹ̀ sí ìdílé òfin pátá, nítorí pé kí ni àní Ọlọ́run rẹ̀ dáhùn àdúrà tó gbọ́ ẹ̀bẹ̀ àtàdúrà, ó ń gbọ́ tèmi, ó sì dáhùn, ó sì fi dáhùn béèrè mi fún gbogbo nínú ìfẹ́ rẹ̀ tó ga tó lógo jùlọ, àìnú agbára àti nínú àánú rẹ̀ tó ga tó jùlọ, ó fi dáhùn béèrè mi fún ara gbogbo tí ìṣògo mi pátá, àdúdé wa, ó di gbé wà padà fún mi, ó bẹ̀rẹ̀ sí fún nínú àtìláfíà, àní gbogbo tí ìṣe àwọn ẹ̀tọ́ mi tájú lọ́jọ́ gbẹ́ni, àní gbogbo ó di dá padà fún tẹ̀lé tẹ̀lé ní orúkọ Jésù Kristi. Gbogbo tí ìṣe àwọn ògo tó yẹ káwọn ọ̀rọ̀ sàbí ọdún àwọn tí wọ́n lò tó fi kún ní gbogbo àní tó jẹ́ pé mo bẹ̀rẹ̀ sí dá padà, ó di gbígbà padà fún mi, ó sì bẹ̀rẹ̀ sí dúró fún nínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn, ìtura pẹ̀lú agbára Ọlọ́run alààyè. Ayé mi iṣẹ́ ìṣoṣo mi, àní kò tó gbẹ̀dààmú àti kòrò àti ogun àti ègún àti gbogbo mọ́ ní orúkọ Jésù. Ògo títí ó sì jẹ́ tọ́nà láti láì nígbà gbogbo ní orúkọ Jésù Kristi. Bẹ́ẹ̀ ni orúkọ ìyá gbogbo nípa agbára ẹ̀mí Ọlọ́run alààyè. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè, ó kọ́nù mi ti gbogbo agbára ìtọ́tayọ tó lógo jùlọ tí kò lẹ́gbẹ́ tí ò lódiwọ̀n. Bẹ́ẹ̀ ni mo tún pọ̀ sí ní agbára Mo tún jẹ́ agbára ní ọ̀tun ju tàtiwá lọ nínú Ọlọ́run àti nínú Jésù Kristi ju tàtiwá lọ. Ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, èyí tí kò lẹ́gbẹ́, tí kò ríro, tí kò ní àkàtì, tí kò àfijọ́ ni. Èyí tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ògo, wúrà, fàdákà, ọrọ̀, oríire, ìbùkún, ìgbéga látòkè wá, látorí tẹ̀mí mọ́ wá. Nípa àṣẹ Ọlọ́run alààyè, ó bẹ̀rẹ̀ sí di kíkó fún mi ní ànító, àníṣẹ́kù, àní àkúnwọ́sílẹ̀ tó bẹ́ẹ̀ jẹ́ pé àyè kò sí láti gbà mọ́. Gbogbo ọ̀nà, àní mo bẹ̀rẹ̀ sí ní pọ̀ lọ́pọ̀lọpọ̀ ní ìbùkún, ní ògo, ní ìkórè àìtọ́ga jùlọ. Àní tó bẹ́ẹ̀ jẹ́ pé àyè kò sí láti gbà, débi wípé kí ni ògo tí wọn ò fààyè gbẹ́nikẹ́ni nínú ìran mi ní tiẹ̀ mi, gbogbo ọ̀nà àyè bẹ́ẹ̀ sì gbà mí ní àwọn ògo yẹn láì kò síbi kan lọ́pọ̀lọpọ̀. Àwọn oríire, àwọn ìgbéga, àwọn àṣeyọrí tí wọn ò fààyè gbẹ́nikẹ́ni nínú ìran mi lọ́pọ̀lọpọ̀, gbogbo àwọn oríire yẹn ó di rọrùn fún mi láti mọ gbèsè, àwọn àṣeyọrí di rọrùn fún mi láti mọ ṣe, àwọn ìgbéga ó di rọrùn fún mi láti mọ ní. Bẹ́ẹ̀ ni àní gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn igba àwọn ènìyàn nínú ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn igun káàkiri gbọ́n àgbáyé ayé, wọ́n jẹ́ pé wọ́n ti pàṣẹ mi nípa ìkórè mi, nípa ìgbéga Ọlọ́run ayé mi ni jẹ́ ní ìgbàlà. Èyí tí ayé wọn kún fún ẹ̀rí tó lógo jùlọ, èyí tí orin ògo, orin ọpẹ́ gbẹnu ẹnì kọ̀ọ̀kan wọn, èyí táwọn náà jẹ́ tó ṣe kíni, tí wọ́n ní ẹ̀rí láti mọ yin Ọlọ́run lógo wípé Ọlọ́run gbọ́ àdúrà wọn, àwọn náà sì gbẹ ìṣe ayọ̀ ní gbogbo ọ̀nà, nínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn, ìtura pẹ̀lú ìrọ̀wọ́ àti àtìlẹ́yìn wọn láàyè. Àní kórè ayọ̀ ó bẹ̀rẹ̀ sí di kó fún mi, ó sì bẹ̀rẹ̀ sí dúró fún mi ní àmúra àkàndá ní orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àdúrà rẹ̀ dà. Ní orúkọ ti Jésù, ní orúkọ ti Jésù, ní orúkọ ti Jésù Kristi. Ayérayé bàbá, àní ó kó mú fún lẹ́yìn àtàgbọ̀rọ̀ Ọlọ́run àtọ́ka tó lógo jùlọ ni. Àní ó ń jòlú ayé mi ti gbogbo agbára tí kò lè gbé tó bó wá tó pọ̀ sínú agbára, bó tún ní agbára, bó tún pọ̀ sínú agbára àti àtúwà lọ nínú Jésù àti Ọlọ́run alààyè. Àní Ọlọ́run ògo, Ọlọ́run nípa agbára àtàṣẹ rẹ̀, ìkórè àìlọ́pọ̀lọpọ̀, àní ó bẹ̀rẹ̀ sí di kó fún mi. Àní ti gbogbo agbára ìtọ́lọ̀ fi tọ́lọ́run ayé rẹ̀, ti gbogbo agbára ìtọ́wà ní kàwé tó pèsè ìkórè àtọ́ka tó lógo tó lè gbé tó lógo yẹn, èyí tó fún ọ̀pọ̀lọpọ̀ ògo, wúrà, fàdákà, ọrọ̀, oore, gbogbo bùkún àti gbogbo láti òkè láti tẹ̀mí wá ni. Àní orúkọ Jésù, ó bẹ̀rẹ̀ sí di kó fún mi ní àyùntọ́ ìṣẹ́kù. Àní tó bẹ̀rẹ̀ pé àyè kò sí láti wá, ó bẹ̀rẹ̀ sí di kó fún mi ní àyùntọ́ ìṣẹ́kù. Àní kó tó bẹ̀rẹ̀ kó tẹ́ bá, àní iná mi mọ Ọlọ́run àti gbogbo agbára tó ga tó lógo tó lè gbé tó lójúmọ́, àní ti gbogbo agbára àti òkè àti tó lógo tó lè gbé tó lọ, àní mo bẹ̀rẹ̀ sí ní pọ̀ sí ojú, àní ó kọ́ ayé bó ti jòrò, mo bẹ̀rẹ̀ sí pọ̀ sí agbára àti ní ẹ̀mọ́ ọjọ́ ojoojúmọ́, àní kórè tó ga jùlọ, àní kórè tó fún ọ̀pọ̀lọpọ̀ ògo, wúrà, fàdákà, ọrọ̀, oore, gbogbo ìbùkún àti gbé látòkè láti òde mọ́ wá ní ànító àìṣẹ́kù, àní ó bẹ̀rẹ̀ sí di kíkó fún mi ní gbogbo ọ̀nà, ní ànító àìṣẹ́kù, àní ó bẹ̀rẹ̀ sí di kíkó fún mi ní gbogbo ọ̀nà. Àní ní orúkọ Jésù Kristi, tó bẹ̀rẹ̀ pé kí ni, àní ògo tí wọ́n fà ẹgbẹ́ nìkan nínú àwọn ọ̀rọ̀ mi, àní ọ̀pọ̀lọpọ̀ ó bẹ̀rẹ̀ sí jílò fún mi, gbogbo tí ń ṣoríire, ìgbéga aṣọ tí wọ́n fà ẹgbẹ́ nìkan nínú àwọn ọ̀rọ̀ mi sẹ́, àní èmi ká ní mo bẹ̀rẹ̀ sí àwọn oríire, mo bẹ̀rẹ̀ sí àwọn ìgbéga yẹn, ètò pé kí ni ègún, èpè, májẹ̀mú ogun gbogbo àní kò tún ní pàtàkì gan lórí ayé mi, lórí iṣẹ́ ìṣòṣò lógo sí bàbá gbogbo àwọn ogun ègún ìpàdé gbogbo báyìí lọ́pàá pátá ní orúkọ Jésù Kristi. Àní kórè tó kájọ ọmọ ẹ̀sìn ní wọn kó báyìí, iye ògo tó jò ní títẹ́ gbẹ̀tẹ́nu, àní ọbẹ̀ sì jọ fún gbogbo náà, ògo tó jò ní títẹ́ gbẹ̀tẹ́nu, àní ọbẹ̀ sì dúró fún, ọbẹ̀ sì dúró fún gbogbo orúkọ Jésù. Àní pàṣẹ tèmi ní orúkọ Jésù, ìbọn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn káàkiri gbọ́n àgbáyé ẹ̀ olóka tí ò ní ẹ̀, àwọn ọbẹ̀ sì jẹ́ nígbàlà. Ǹjẹ́ ipa yẹn tí wọ́n náà pọ̀ nínú ogun àti ègún bá gbogbo, èyí tí wọ́n sì kún fún ẹ̀rí tó lógo jùlọ, èyí tẹ́ kó rí ọpẹ́ òrè sí ìgbà ní wọn wà nígbà gbogbo orúkọ Jésù. Àìdínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn, ìtura pẹ̀lú agbára àti ìrànlọ́wọ́ àti lọ́wọ́ ní orúkọ Jésù. Àní kórè àti ọjọ́ àrùbẹ̀ sì kó fún lọ́pọ̀lọpọ̀, ó sì bẹ̀rẹ̀ sí lò fún nínú àánú àti ọ̀fẹ́ gbà jùlọ, àní pẹ̀lú ìrànlọ́wọ́ àti ìrànlọ́wọ́ jùlọ, àní orúkọ Jésù ní àjọ àti àwọn bẹ̀rẹ̀ sí pọ̀ ní ògo, àní ládìbò kan, àní gbogbo tí ń ṣe àwọn ògo tí wọ́n fẹ́ ká, àní nínú ọ̀pọ̀lọpọ̀ àlàáfíà mi kó, àní bẹ̀rẹ̀ sí gbogbo àwọn ogun ẹ̀rọ, ògo sì jẹ́ tó sì mọ́ tí ó sì láti nígbà gbogbo ní ọjọ́ gbogbo ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bá a ṣe ń jáde, bá a ṣe ń palẹ̀mọ́ láti jáde nínú oṣù kẹwàá tá a wọnú oṣù kọkànlá lọ. Ọlọ́run ayérayé, mo ń béèrè fún iná ẹ̀mí mímọ́, agbára rẹ, àṣẹ rẹ, ìrí rẹ, májẹ̀mú rẹ, ọ̀rọ̀ rẹ tó gbéga ju gbogbo orúkọ àti ẹ̀jẹ̀ Jésù Kristi. Ìyá túbọ̀ fi dì mí ní àmùrè ọ̀tun ju àtẹ̀wá lọ. Ju tàwọn ẹni ìgbàanì, ìyá túbọ̀ fi dì mí ní àmùrè agbára ọ̀tun ju àtẹ̀wá lọ. Ní gbogbo ọ̀nà, ọ̀yá, ìgbàlà rẹ kó máa jẹ́ tèmi. Ìbùkún rẹ kó máa jẹ́ tèmi. Ìwọ Ọlọ́run tó ń fi ìdáhùn fúnni, tó ń gbọ́ igbe àti ẹ̀bẹ̀, tó sì fi ìdáhùn ìbéèrè ẹni fúnni nínú ìfẹ́ tó ga tó lógo tó lẹ́gbẹ̀ẹ́ tó ní àti nínú àánú rẹ ni. Ó yá, àrí bẹ̀rẹ̀ sí bómi ṣe rere. Jẹ́ kí bẹ̀rẹ̀ sí rí ìdáhùn sí gbogbo ìbéèrè mi, kí bẹ̀rẹ̀ sí yan fada nínú ògo, kí bẹ̀rẹ̀ sí ní pọ̀ ní ìbùkún ní ìgbéga rẹ. Àìníbi kí ibi yòówù kó wù kó jẹ́ ti mọ gbúrò mi, àti gbogbo tí ń ṣe tèmi pátá, gbogbo ìjọba òkùnkùn, ìjọba Sátánì àti búburú gbogbo eré àsásọ ẹ̀mí nù. Ìyá kún bẹ̀rẹ̀ sí sá ní ìlọ́po méje ní gbogbo ọ̀nà lábẹ́ àkóso bó ti wù kó rí. Àní láí àti láíláí àti ẹ̀bẹ̀ àti bó ti ṣe tèmi. Àjí akiyọlẹ́nu akíní akígbókúta akírubísí akítẹ̀mọ́. Èyíkéyìí ẹnikẹ́ni agbára yòókù tó bá ti di ìyọ̀dà àbí ogun àbí ìdìnnà kankan, ó yá kó gbé dànù tí gbogbo gbogbo, kó kú dànù láì sí àánú kankan, àní kó parun tí gbogbo tí gbogbo, àti wọn àti àti gbogbo agbára àti gbogbo pẹpẹrẹ gbogbo, àní gbogbo ọ̀nà, àní láti àkókò yìí lọ, bá a ṣe ń palẹ̀mọ́ láti jáde nínú oṣù kẹwàá táwọn wọnú oṣù kọkànlá lọ, Ọ̀yá àti ìbá tí mo ṣe tèmi kájẹ ní tí gbogbo ẹbẹ̀ sí darapọ̀ mọ́ láti mọ báyọ̀, láti mọ yorùkọ ológo fún àwọn àṣẹ tó ga, fún àwọn ìgbéga tó ga tó lógo jùlọ. Pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Ọlọ́run ayérayé bàbá ìgbà ọ̀tún, ní orúkọ Jésù, àti bí a ṣe ń palẹ̀ mọ́ láti jáde nínú oṣù kẹwàá táwọn ọdún oṣù kọkànlá lọ́dún tí gbogbo agbára tó fi jọ lọ́rùn ni mo béèrè fún iná ẹ̀mí mímọ́, agbára rẹ, àṣẹ rẹ, ìre rẹ, bájẹ̀mú rẹ, ọ̀rọ̀ rẹ tó gbé àti gbogbo orúkọ rẹ àti ẹ̀jẹ̀ Jésù Kristi ju tàtọ́ yà fi dìmí náà múra agbára pátá, àyè tó yà fi dìmí náà múra pátá, ju tàtọ́ yà fi dìmí náà múra ọ̀tún, gbogbo agbára tó fi jọ lọ́rùn lókè láti wáyé tó tẹ̀mí ní orúkọ Jésù Kristi. Àìní gbogbo ọ̀nà ọ̀yà àìkíbẹ̀ sí ní pọ̀ ní ògo bẹ́ẹ̀ ní ògo, àìkíbẹ̀ sí ní gba ìgbéwò ọ̀tún, àìní ìdáhùn sí gbogbo béèrè bí aláàtọ̀kọ̀ àkíbẹ̀ sí ní bàbá, àìní gbogbo ẹ̀bẹ̀ àti béèrè àkíbẹ̀ sí ní dáhùn ẹ̀gbá ní orúkọ Jésù. Ìwọ Ọlọ́run ọba tó ń sọ fún ní gbàgbà ẹni orúkọ Jésù wọ́n tó ń gbé nígbà tó ti dá fún ẹ̀yà bẹ̀rẹ̀ sọ fún ní gbàgbà sẹ́, àní gbogbo èrè ayọ̀ kó bẹ̀ ṣe tèmi, kó bẹ̀ ṣe tèmi, àṣírí kó bẹ̀ ṣe tèmi, àní àti ebi àti gbogbo tí ń ṣe tèmi àìní láì tẹ́lá ní gbogbo ọ̀rẹ́ bí kìbí tí àti ní mọ gbúrò wọn, tí àti mọ gbúrò mi sẹ́, àní gbogbo tí àti mọ gbọ́ nípa mi àti àti mọ gbọ́ nípa owó ti ṣe tèmi ní orúkọ ti Jésù Kristi. Gbogbo ṣe sátánà tàrí kèrèkèrè, gbogbo tí ìṣèjọba òkú àmì níbi ẹni búburú kọ́ bá àní ní ìlọ́po jẹ eré àṣà sọ̀mí ní àkọ́bẹ̀ ìsábà yìí ní tipa eré àṣà sọ̀mí ní kọ́bẹ̀ ìsábà yìí ní gbogbo ọ̀nà, àìkọ́bẹ̀ ìsá eré àṣà sọ̀mí ní wà ní orúkọ Jésù Kristi. Àìláyà tí àìkọ́bẹ̀ ìsá eré àṣà sọ̀mí ní orúkọ Jésù Kristi. Àti èmi àti gbogbo ṣíṣe mi àti àkíyọlẹ́nu àkíní àkígbógun àkílóbísí àkìtìtẹ̀mọ́ àkìtìlọ àkìtìlọ àti ṣeré èyíkéyìí agbára ìjọba ìgbìmọ̀ yòókù tó bá dìde àbí ogun àbí ìyọnu kankan lórúkọ lójijì ìyàkó gbẹdẹ àti gbogbo ti gbogbo lójijì àdíkókó mú okó láyé àlójijì àdíkó pa lójijì orúkọ Jésù Kristi. Àdíkó kákòrò ẹ̀kọ́ sí ìdúrà àdíkó ẹ̀kọ́ pa lójijì àdíkó gbẹdẹ àti gbogbo tó òkú kó sì bẹ̀jẹ̀ tó rẹ̀ ní gbogbo orúkọ Jésù Kristi. Àìní àti láàyè orúkọ Jésù àti ìbá gbogbo ṣe tèmi látàkùn lọ àyíbá ṣe ń jáde kó òdodo oṣù kẹwàá yìí táwọn oṣù kọkànlá ló bá bọ̀ bẹ̀bẹ̀ mímọ́ ọ̀yà àkàjẹ́ ní àbẹ̀ tí mo wẹ̀ sí ìdàpọ̀ mọ́ láti mọ yorùkọ ológo, láti mọ gbórúkọ kájẹ́ tí gbogbo sí ìdàpọ̀ mọ́, láti mọ fọpẹ́ ìyìn àtògo fún orúkọ rẹ̀ sẹ̀, àrí fún títóbi rẹ̀, àrí fún àwọn aṣọ tó ga, fún àwọn ìgbéga tó ga, fún àwọn oore tó ga jùlọ, àrí tó kàlẹ́ pé tó kọjá ní orúkọ tí Jésù Kristi. Bàbá Ọlọ́run ayé bàbá ní orúkọ Jésù Kristi. Ọ̀yà àrí orúkọ Jésù dìbí dààmú lọ tó bàbá tó fi jẹ náà, àrí dìbí dààmú lọ tó jàtí wá ní gbogbo ògo kó sì mọ̀ jẹ́, kó sì mọ̀ jẹ́ òṣì bàbá tó pé ètí tó pé ògo jẹ́ tiwọn Ọlọ́run alààyè. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ agbára sínú ayé mi, gbogbo ìtọrẹ àánú mi àti fífúnni mi, ó yá kí n bẹ̀rẹ̀ sí ní káàjọ rẹ̀ báyìí látòkè wá. Gbogbo ìfífúnni mi, ìtọrẹ àánú mi, kí n bẹ̀rẹ̀ sí ní káàjọ rẹ̀ báyìí látòkè, látòtọrẹ mímọ́ rẹ̀ wá. Wá gbọ́ o, mọ́ gbàgbé o. Tó bá jẹ́ pé kí ni ìtọrẹ àánú àti fífúnni rẹ̀ tó ń ṣe, ò ń ṣe láti fi wo ènìyàn ni, àdúrà yìí kò wúlò fún ọ. Má jẹ́ kí n kúrò fún ọ. Èmi ọmọ kan tí mo fẹ́ gbà ní pé kí n kúrò fún ọ. So kò wúlò fún ọ. Tó bá jẹ́ pé láti wo ènìyàn ni, tó bá jẹ́ pé láti gba ìyìn lọ́dọ̀ ènìyàn ni, àdúrà yìí kò wúlò fún ọ. Ṣùgbọ́n tó bá jẹ́ pé ìtọrẹ àánú àti fífún rẹ̀ nínú ìfẹ́ òtítọ́ àti òdodo ni ló ti ń ṣe, gbọ́ mi, àdúrà ìwọ ló ní fi ìtara gbà ní gbogbo ọ̀nà. Ọlọ́run yóò san fún ọ ní gbangba ní gbogbo ọ̀nà, yóò bùkún fún ọ lọ́pọ̀lọpọ̀. Tó bá fi bíntín lẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ni yóò fi rọ́pò rẹ̀ fún ọ. Tó bá pé nínú ìfẹ́ ló ti fẹ́, tó bá pé nínú ìfẹ́ ló ti fẹ́, ò ní ṣe láti gba ẹ̀yìn kankan látọ̀dọ̀ ẹnì kankan, ò ní ṣe láti wo ẹnikẹ́ni, ò ní ṣe láti máa retí àti gba kankan padà. Ṣùgbọ́n mọ̀ ṣe láti mú kí ògo yìí kó máa jẹ́ tọ́lọ́ nígbà gbogbo, yálà nínú ayé rẹ̀ àti nínú ayé ẹni tó ṣe kíni tó ṣe fún. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi láti àkókò yìí lọ. Gbogbo ìtọrẹ àánú mi, gbogbo ìfúnfúnni mi, Ọlọ́run yá kí n bẹ̀rẹ̀ sí ní rí, kí n bẹ̀rẹ̀ sí ní rí ìkórè rẹ̀ gbà lọ́pọ̀lọpọ̀ látọ̀dọ̀ rẹ wá. Àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Ayérayé bàbá súre sínú ayé mi, mẹ́ta nínú ọ̀kan àti ní orúkọ sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi. Èmi àdébọ̀bọ̀ ya súre sínú ayé mi, sọ̀rọ̀ àtagbára sínú ayé tí gbogbo agbára tó fi jọ Ọlọ́run ni ní orúkọ ti Jésù Kristi. Àyílájà àkókò yọ àyíbí àṣepa ìbí àti jáde ní oṣù kẹwàá wọ́n oṣù kọkànlá lọ́dẹ, gbogbo ìfífúnni mi àní gbogbo ìtọ́rẹ àánú mi ní orúkọ Jésù, àkíbẹ̀ sí ní kórè lọ́pọ̀lọpọ̀, àní nípa agbára rẹ, nípa àṣẹ ní orúkọ Jésù, àní bẹ̀rẹ̀ sí sọ fún mi gbàgbà lọ́pọ̀lọpọ̀. Olú àní bẹ̀rẹ̀ sí ní kórè lọ́pọ̀lọpọ̀, àkọ́bẹ̀ sí já sí ìbùkún àti gbéga fún mi lọ́pọ̀lọpọ̀, àkọ́bẹ̀ sí já sórí fún mi lọ́pọ̀lọpọ̀ ní orúkọ Jésù Kristi. Bàbá súre sínú ayé mi, sọ̀rọ̀ àtagbára sínú ayé mi, súre sínú ayé mi, sọ̀rọ̀ àtagbára sínú àní gbogbo ìfífúnni, gbogbo ìtọ́rẹ mi, àdúrà mi sẹ́ ní orúkọ Jésù Kristi. Àkíbẹ̀ sí ní kórè lọ́pọ̀lọpọ̀, àkíbẹ̀ sí jèrè lọ́pọ̀lọpọ̀ nípa rẹ̀, àìlátọ̀kọ̀ ìwà tó mi wá ní orúkọ Jésù Kristi. Ẹ̀yà bẹ̀rẹ̀ sí mú mi kórè lọ́pọ̀lọpọ̀, bẹ̀rẹ̀ sí mú ìṣẹ̀lẹ̀ wá ètò pé wo lọ́ba ti san fún mi nígbà, ẹ̀yà bẹ̀rẹ̀ sí san fún mi lọ́pọ̀lọpọ̀ nípa àkíbẹ̀ sí ní pọ̀ ní ìbùkún àti ìgbà ògo kó sì mọ̀ jẹ́ tiwọn ní orúkọ ti Jésù Kristi.
A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi, gbogbo ìtọrẹ àánú mi, gbogbo ìfífúnni mi, Ọlọ́run, kó máa jẹ́ ẹbọ olóòórùn dídùn, kémi gangan fúnra kí n máa jẹ́ gangan fúnra mi, kí tó máa jẹ́ ẹbọ olóòórùn dídùn níwájú rẹ. Èrè èyí tí wọ́n máa ń tẹ̀lé látòrí tèmi wá yá, kí n bẹ̀rẹ̀ sí ní rí wọn gbà báyìí lọ́pọ̀lọpọ̀. Ògo ìyìn kó sì máa jẹ́ tìrẹ nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, nínú ayé mi àti nínú gbogbo tí ìṣètò nípa bàtà. Àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Ayérayé Bàbá, súre sínú ayé mi. Ẹ̀mí àwọn òwe tó yá, sọ̀rọ̀ àtagbára sínú ayé mi. Mẹ́ta nínú ọ̀kan, súre sínú ayé mi, àní sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi ní gbogbo ọ̀nà àìní ọ̀tún àti wá lọ látàkókò lọ bá ṣe pàmì láti jáde kó ní oṣù kẹta wọnú kọ̀ọ̀kan lánàá. Gbogbo ìtọrẹ àánú mi àti gbogbo ìfúnfúnni mi ní orúkọ Jésù, àìkọ́ mọ jẹ́ ẹbọ olóòórùn dídùn níwájú Ọlọ́run alààyè, àìkó sì mọ jẹ́ tẹ̀wọ́gbà. Èmi gẹ́gẹ́ fúnra àbí kí mọ jẹ́ ẹbọ olóòórùn dídùn níwájú rẹ̀, àìkí sì mọ jẹ́ tẹ̀wọ́gbà ní orúkọ ti Jésù Kristi. Látòkè látòkè bá àní èrè àìtọ́tọ́ yẹ fún mi lọ́pọ̀lọpọ̀ àìnínú ẹ̀yà kìbẹ̀sì nígbà àtàṣe rẹ̀ àìníbọ̀ gógó fúnra látòrí kìbẹ̀ ní orúkọ Jésù. Àìbẹ̀sí bómi kọ́ àbẹ̀sí sàn èrè rẹ̀ fún mi lọ́pọ̀lọpọ̀ sẹ́, àìbẹ̀sí bómi kọ́ rẹ̀ lọ́pọ̀lọpọ̀ nípa àtàṣe rẹ̀, àìbẹ̀sí dábàá fún ẹ̀ sàn fún mi lọ́pọ̀lọpọ̀ nípa àánú rẹ̀. Olúwa, àìjẹ́ kí gbogbo ìfífúnni mi àti tọrẹ àánú mi níwájú rẹ̀ sẹ́, àìkọ́ mọ jẹ́ ẹbọ olóòórùn dídùn, àìkémi gan fúnra mi kí mọ jẹ́ bọ́lọ́run kí sì mọ jẹ́ tọwọ́ gbà nípa agbára àtàṣe ọ̀dọ́ rẹ̀ mi sẹ́ ní orúkọ tí Jésù Kristi. Èrè àtùkọ́ lọ́pọ̀ àkọ́bẹ̀ jẹ́ tèmi, ìgbéga lọ́pọ̀ látùkọ́ àkọ́bẹ̀ jẹ́ tèmi, ìṣe ìgbéga ìbùkún lọ́pọ̀ látùkọ́ àkọ́bẹ̀ jẹ́ tèmi, ògo ìyàkóso mọ̀ jẹ́ tèmi nígbà gbogbo ní orúkọ wa. Súre sínú ayé mi, sọ̀rọ̀ agbára sínú ayé mi, súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ agbára sínú ayé mi ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Gbọ́ eléyìí, wọ́n fẹ́ kó fi ìtara gbàdúrà yìí. Èyí tó bá fi rí tọ́lọ́ bá sọ pé kíni àbí Jésù sọ wípé kíni, má sì jẹ́ kí ọwọ́ òsì kọ́ ọmọ tọ́wọ́ tún ṣe. Ìyẹn ni pé ìfifúnni rẹ̀, ìtọrẹ àánú rẹ̀, máa ń ṣe lọ nínú ìfẹ́ òtítọ́ àti òdodo, nínú ìrẹ̀lẹ̀, máa ń ṣe láàrin tí àti kóhunkóhun gbà, máa ń ṣe láì ṣe bí Abrahamu wípé kíni òun fẹ́ mọ bó lọ Ọlọ́run ṣe kíni yóò sì wá gbé ẹbọ yẹn tí ó sì jẹ́. Ìtọ́lọ̀ ń béèrè lọ́wọ́ Abrahamu kí kó gbẹ́bọ kalẹ̀, kó rúbọ fóun, ó ti tán. Ṣùgbọ́n òun rúbọ yẹn gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe béèrè lọ́wọ́ rẹ̀, ó wá tún wá ń sọ, ó lóun fẹ́ rí bó lọ Ọlọ́run sì wá jẹ́. So títí ẹ kọ́ ni láti máa retí wípé ibo ni tó fẹ́ ṣe yìí ló ti gbà kéèrò rẹ̀. Àìsí ìfẹ́ ni mọ́ mú kíyàn máa ṣe nǹkan báyìí, pé nígbà tí wọ́n bá ṣe é fún un, kí ni yóò fi san padà fún, kí lèmi ó rí lẹ́yìn, kí lèmi ó rí padà? No, ìwọ ṣe nínú ìfẹ́ tó dúdú láì retí ohunkóhun. Ọlọ́run lọ́mọ̀nà tóun ó gbé gbà láti san fún ọ. O tí ì rí ẹni tó ṣe kí ni táwọn Yorùbá mọ̀ sọ, ọ̀tọ̀ ni yóò ṣe rí fún arọ, ẹlẹ́sẹ̀ méjì ni yóò ṣe kí ni ni yóò san padà fún ènìyàn. Tó bá jẹ́ nínú ìfẹ́ ni o. Ṣùgbọ́n tó bá ń ṣe ní ṣe kí ni àti wú ènìyàn, gbàgbé lórí rẹ̀. Ṣùgbọ́n tó bá ń ṣe nínú tó bá fún ìwọ Ọlọ́run, mo kí ọ kú oríire. So fi tara gbàdúrà yìí, ìwọ ló ní àdúrà yẹn. Ìwọ táyé pé láti máa wo ènìyàn ni, àdúrà yìí kì í ṣe títí ẹ o. Mọ́ rẹ̀ dára láàmú, má jẹ́ kí n kúrò fún ọ. Wọ́n jẹ́ pé ìfifúnni rẹ, ìtọrẹ àánú rẹ láti máa fi wo ènìyàn ni, láti máa fi tẹ́yàn lọ́rùn ni. Wo àdúrà kì í ṣe títí ẹ, mọ́ dára láàmú. Ṣùgbọ́n wọ́n dáa pé fún ògo Ọlọ́run àti fún ìlógo Ọlọ́run ni, fi ìtara gbàdúrà yìí. Kò sí tàbí ṣùgbọ́n wà káàjọ rẹ̀, nítorí pé Ọlọ́run fúnra rẹ̀ ní ó san fún ọ lọ́pọ̀lọpọ̀ lọ́nà àníye. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi, gbogbo ìtọrẹ àánú mi àti fífún mi gbogbo pátá ọ̀yá, láti gúúsù, láti àríwá, láti ìlà oòrùn, láti ìwọ̀ oòrùn, yá kí bẹ̀rẹ̀ sí ní gbà ìlọ́po rẹ̀ nípa agbára àti àṣẹ rẹ̀, ìlọ́po rẹ̀, èrè rẹ̀ láti gúúsù, láti àríwá, kí n bẹ̀rẹ̀ sí ní gbà, kí n bẹ̀rẹ̀ sí ní rí wọn gbà lọ́pọ̀lọpọ̀ ní ògo, ní ọlá, ní ìbùkún, ní ọrọ̀, kí n bẹ̀rẹ̀ sí ní pọ̀ nípa agbára àti àṣẹ. Àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Bàbá, súre sínú ayé mi. Ọlọ́run ẹ súre sínú ayé mi. Jésù Kristi, súre sínú ayé mi. Ẹ̀mí àwọn wòlíì, súre sínú mẹ́ta ní ọ̀kan, súre sínú ayé mi, sọ̀rọ̀ àtàgbà sínú ayé mi sẹ́ ní gbogbo ọ̀nà àìrí ìtọrẹ àánú mi àti ìfẹ́fúnni mi. Olúwa, àìkọ́mọ jẹ́ ìtẹ̀wọ́gbà níwájú rẹ̀ ní Ọlọ́run mẹ́ta lọ́kan, àìkọ́mọ jẹ́ bọ́lọ́dún níwájú ní gbogbo orúkọ Jésù Kristi. Àì láti gúúsù, láti àríwá, láti là, láti orúkọ Jésù, àti bẹ̀rẹ̀ sí ní gba ìkórè rẹ̀ báyìí orúkọ Jésù Kristi. Àìkí bẹ̀rẹ̀ sí ní gba ìrànlọ́wọ́ ní orúkọ Jésù Kristi. Àìní ní ìlọ́po àbọ̀ inú orúkọ Jésù Kristi. Àti gúúsù àti àyàkí bẹ̀rẹ̀ sí ní gba èrè rẹ̀.
Rẹ̀ báyìí orúkọ Jésù Kristi. Àìní láti gbé àti bẹ̀rẹ̀ sí ní gbèrè àpòlọ èyí tó pé ìwọ lọ́ba, àní ìwọ Ọlọ́run ayérayé, àní tó ń sọ fún mi ní gbagba, àní ọ̀pọ̀lọpọ̀ èyí tí mo ṣe ń ké bàbá, súre sínú ayé mi, sọ̀rọ̀ àtàgbà sínú ayé mi, súre sínú ayé mi, sọ̀rọ̀ àtàgbà, àní gbogbo ìfúnni, gbogbo ìtọ́ni àdúrà mi sẹ́ ọ̀yà, àní kọ́mọ jẹ́ ẹ̀bọ́n lódodo àti èrè púpọ̀ lọ́pọ̀ àti ìtẹ̀wọ́gbà nígbà gbogbo gbogbo oníwàjà àti mi gangan, àìrí gúúsù láàrin wálé lọ́rùn ní ìwọ̀ oòrùn. Ọ̀yà, àìkí bẹ̀rẹ̀ sí ní gbẹ̀rẹ̀ lọ́pọ̀lọpọ̀, àìkí bẹ̀rẹ̀ sí ní gbẹ̀rẹ̀ lọ́pọ̀lọpọ̀, àìní ògo ní ọlá, àìkí bẹ̀rẹ̀ sí ní gbẹ̀rẹ̀ lọ́pọ̀lọpọ̀, kí n bá mọ̀ pọ̀ sí kí n gbẹ̀ nígbà gbogbo ní orúkọ àgbàdà àṣẹ rẹ̀, àìkí bẹ̀rẹ̀ sí ní gbẹ̀rẹ̀ lọ́pọ̀lọpọ̀, àìláti gúúsù láti wọ̀ lọ́wọ́ ní orúkọ Jésù Kristi. Àìní ògo ní àìkí bẹ̀rẹ̀ sí ní pọ̀ nígbà gbogbo kéèké kíbi nígbà gbogbo ògo yìí kó sì máa jẹ́ ti bàbá ní orúkọ Jésù. Súre sínú ayé mi, sọ̀rọ̀ àgbà sínú ayé mi, súre sínú ayé mi, sọ̀rọ̀ àgbà sínú ayé mi ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ire àti àṣẹ Ọlọ́run alààyè ó ṣẹ mọ́ mi lára. Ire àti àṣẹ Ọlọ́run alààyè ó ṣẹ mọ́ mi lára ní gbogbo ọ̀nà. Ọrẹ mi àti fífúnni mi ó di ìtẹ́wọ́gbà láti ibi gbogbo wá. Mo bẹ̀rẹ̀ sí ní kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, ní ògo, ní ọlá, ní ọrọ̀, ní ìbùkún, ní ìgbéga. Mo bẹ̀rẹ̀ sí ní pọ̀ tó bẹ̀ jẹ́ pé kí ni, àní èrò tó àfojúbà tó bẹ̀ débi pé kí ni, àní mo di ẹni tó ti ní ògo bọ́nu ògo, ní ìgbéga bọ́nu ìgbéga, tó bẹ̀ débi pé kí ni, ọ̀rọ̀ mi ó di ìjọlójú àti àríyànjiyàn fún ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn pé irọ́ ni, àní òun kọ́, òun ni. Àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi Násárẹ́tì. Ire àti àṣẹ Ọlọ́run alààyè látòrí tẹ̀mí àti Jésù Kristi àti ẹ̀mí mímọ́ ó ṣẹ mọ́ mi lára ní orúkọ Jésù Kristi. Àìní gbogbo àti ó ṣẹ mọ́ lára ní orúkọ Jésù Kristi. Àìní ire àti àṣẹ àtòkè wá ni, àìní àtọ̀dọ̀ Ọlọ́run àti Jésù àti ẹ̀mí mímọ́ ni, àìní ó ṣẹ mọ́ lára ní gbogbo ní orúkọ Jésù Kristi. Èyí wá sí gbogbo ilẹ̀kùn rẹ̀ kúnga fún gbogbo náà. Àìní láti bí gbogbo àìní gbogbo ẹ̀sìn ní gba ire àtọ́gà lógo jùlọ. Ọrẹ mi àti fún mi àní ó di èrè fún mi lọ́pọ̀lọpọ̀. Ọrẹ àti fún mi nígbà gbogbo àní ó di èrè fún mi lọ́pọ̀lọpọ̀. Láti bí mo bẹ̀rẹ̀ sí ní gba èrè lọ́pọ̀lọpọ̀, àní mo bẹ̀rẹ̀ sí kọ́ àjọ èrè lọ́pọ̀lọpọ̀, àní mo bẹ̀rẹ̀ sí gba èrè lọ́pọ̀lọpọ̀, mo bẹ̀rẹ̀ sí gba ìgbéga lọ́pọ̀lọpọ̀, mo bẹ̀rẹ̀ sí gba àṣẹ láti gbogbo, mo bẹ̀rẹ̀ sí gba àtìlẹ́yìn ògo lọ́pọ̀lọpọ̀. Àìní gbogbo rẹ̀ ní ògo, ní ọlá, ní ọrọ̀, ní ìbùkún, nígbà mo bẹ̀rẹ̀ sí ní pọ̀ sí ní ojoojúmọ́. Àní mo bẹ̀rẹ̀ sí ní pọ̀ ní ògo, mo bẹ̀rẹ̀ sí ní pọ̀ ní, mo bẹ̀rẹ̀ sí pọ̀, mo bẹ̀rẹ̀ sí pọ̀ ní ìbùkún ní gbogbo wa. Àní mo bẹ̀rẹ̀ sí ní ògo bọ́ọ̀lù ògo ní ọlá bọ́ọ̀lù bọ́ọ̀lù ṣe bọ́ọ̀lù ṣe ìdààmú kò àìkò sí lọ́mọ mọ́. Àìní ọ̀rọ̀, àìní ìbùkún ní ọlá nígbà mo bẹ̀rẹ̀ sí ní pọ̀ lójoojúmọ́. Ní àìní tó àṣẹ àìní kò tó bẹ̀rẹ̀ pé àìníṣẹ́ ọ̀rọ̀ mi di àríyànjiyàn fún àwọn èèyàn. Àìní ọlá ní ọ̀rọ̀ ní ìbùkún nígbà àìní tó bẹ̀rẹ̀ pé ọ̀rọ̀ mi di àríyànjiyàn fún ẹ pé òun ni ààbò òun kọ́ èyí ní orúkọ tí Jésù Kristi. Àti ìlérí àtúnkà ní ọmọ bẹ̀rẹ̀ sí wa lọ́pọ̀lọpọ̀. Àìní ọlá ní ọ̀rọ̀ ní ìbùkún nígbà àìní bẹ̀rẹ̀ sí pọ̀ gbogbo. Àìní sẹ̀sẹ̀ ìjọba àìní bẹ̀rẹ̀ sí pọ̀ ní ọlá ní ìbùkún nígbà ní orí gbogbo abátáwọ̀. Àìní ìdààmú òṣèlú kò sí lọ́mọ tẹ̀. Àìní orúkọ Jésù ògo sì tẹ̀sán lọ́wọ́ ara ẹ̀rí rẹ̀ mi àyà tó àpọ̀jà tó wà lọ. Ẹ̀rí rẹ̀ mi ó bẹ̀ sí pọ̀ jà tó wà lọ. Ẹ̀rí rẹ̀ mi ó bẹ̀ sí pọ̀ jà tó wà lọ. Ní ògo tó wà ní bẹ̀rẹ̀ sí ní pọ̀ ní ògo dọ́kọ̀ ní ògo bọ́ ní ògo ní ọlá bọ́ ní ọlá ní ògo bọ́ ní ṣe bọ́ ṣe rẹ̀ nígbà tí gbogbo ògo sì tó lọ́wọ́ àti tó sì mọ jẹ́ tó láì tí láì ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ oníròyìn ayọ̀ mi, ọ̀rọ̀ àṣẹ leléyìí o. Ilẹ̀ míì ló tún ti mọ́ iye, ọ̀sẹ̀ míì ló tún ti mọ́ iye, àtún palẹ̀ mọ́ láti jáde nínú oṣù yìí, àtún wọnú oṣù mìíràn lọ. Ó yá, ẹ̀bẹ̀ kí mi láti mọ jíjà mi fún mi sẹ́yìn ní gbogbo ọ̀nà, gbogbo tọ́tọ́ sí mi ẹ̀yà kọ́ bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́ báyìí, ẹ̀bẹ̀ sí kó wọn lé mi lọ́wọ́ báyìí. Gbogbo tí ayé mi lọ, ẹ̀bẹ̀ sí fi wọn lé mi lọ́wọ́ báyìí, ẹ̀bẹ̀ sí àwárí ọ̀fẹ́ kẹ́sì máa kó wọn lé mi lọ́wọ́ báyìí. Àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ oníròyìn ayọ̀ mi. Ọlọ́run gbé yín kalẹ̀ nítorí tèmi láti mọ jíṣẹ́ mi fún mi ní ìdí mo ṣe ń tẹ̀lé, mo ṣe ń pa aṣọ àdí ọ̀sẹ̀ tuntun mìíràn tó mú yìí o, àdírí àwùjọ ló tún ti mọ̀ yìí o, àtúntẹ̀síwájú nínú àjò yóò àmọ́ nínú àjò mìíràn nínú bá ṣe palẹ̀ mọ́ láti jáde nínú oṣù kẹwàá táwọn oṣù kẹwàá lọ́dọ̀. Ọ̀yá, àrí gbogbo rere táyé mi nílò ni, gbogbo rere tí ṣọ́ọ̀ṣì àtijọ́ mi nílò ni. Ọ̀yá, ẹ̀bẹ̀ sàwárí ẹ̀ fún báyìí, ẹ̀bẹ̀ kún wọn lé mi lọ́wọ́, ẹ̀bẹ̀ sàwárí ẹ̀ fún mi, ẹ̀bẹ̀ kún wọn lọ́wọ́. Ayé mi kó tó àmọ́ fọ̀ ní ògbó ti fọ̀ ní ògo lọ. Ayé mi kó tó àní tẹ̀síwájú bó ti ní tẹ̀síwájú lọ. Ayé mi kó tó àpọ̀ ní ìgbéga bó ti pọ̀ nígbà ayé mi kó tó àpọ̀ ní oríire bó ti pọ̀ ní àìkí tó àmọ́ táyé bó ti ní ògo ní ìbùkún nígbà bó ti lọ. Gbogbo ẹ̀yà ń gẹ̀rù sẹ́mi, ẹ̀bẹ̀ kàmi láti mọ̀ tiẹ̀ mi báyìí, ẹ̀bẹ̀ kàmi láti mọ̀ tiẹ̀ mi àní gbogbo táyé mi nílò, àní gbogbo tí ìrẹsì àṣọ mi nílò, àní láti mọ gbèrò, láti mọ gbìnlẹ̀, láti mọ gbòòrò, láti mọ pọ̀ sínú ògo nílò ní gbogbo, àní láti mọ tí ní ògo bọ́lá nígbà gbogbo àtàtà ẹ̀ lórúkọ yẹn bẹ̀rẹ̀ sáwádìí ẹ̀ fún báyìí, ẹ̀ sì mọ kọ́ lé mi lọ́wọ́, ẹ̀bẹ̀ sáwọ́ fún mi kẹ́sì gbogbo táwọn tó yẹ kó àbíkọ́ kẹ́sì mọ gbàjọ fẹ́ lórúkọ Jésù. Ògo ìyìnlá kó sì mọ títọ́, ìyìn kó sì mọ títọ́ ní gbogbo ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Fi ìtara gbàdúrà yìí. Sọ ma pé tá bá ti kúrò ní oṣù nísìn, a bọ́ sínú oṣù kọkànlá, lẹ́yìn oṣù kan a bọ́ sínú oṣù kejìlá, ọdún 2025 yìí ó kọjá lọ nìyẹn. So fi ìtara gbàdúrà yìí, pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta.
Ọlọ́run dá mi láre. Sórí ìwọ tó bá kọ̀ láti máa gbé nínú ìfẹ́, láti máa ṣe gbogbo nínú ìfẹ́, ó kù sí ọ lọ́wọ́ o. Àwọn àdúrà yìí bí ṣe ń wá kò yé mi o, ṣùgbọ́n nǹkan tí mo fẹ́ kó mọ̀ ni wípé kí ni ó ní nǹkan ṣe pẹ̀lú ayé rẹ, ó sì ní nǹkan ṣe pẹ̀lú ayé mi. Kò sẹ́ni tí yóò gbèrú, ṣùgbọ́n ẹni tí ó bá ti kún fún ìfẹ́ òtítọ́ òdodo, àdúrà yìí kò wúlò fún ọ. Ọlọ́run sì ní ètò tó dáa lọ́pọ̀lọpọ̀ fún ẹnì kọ̀ọ̀kan wa ló ṣe ń gbé ètò àdúrà yìí kalẹ̀. So kúrò nínú ìgbé ayé àìnífẹ̀ẹ́, kúrò nínú gbogbo ìgbé ayé ẹ̀tàn, kúrò nínú gbogbo jákujàku ni, bẹ̀rẹ̀ sí gbé ìgbé ayé òtítọ́, ìgbé ayé ìfẹ́, yóò sì dára fún ọ lábẹ́ òṣè ṣe yìí. Agbára tó kún tẹ́nì kọ̀ọ̀kan wa láti mọ gbé nínú ìfẹ́ òtítọ́ òdodo, Ọlọ́run gbé wọ ẹnì kọ̀ọ̀kan wa. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ṣàṣepé tó ga tó lógo tó ayé mi nínú ìfẹ́ tí kò lódiwọ̀n, tí kò ní ẹgbẹ́, tí kò lódiwọ̀n. Ayé mi ò mọ ìdààmú, iṣẹ́ ìránṣẹ́ ṣoṣo mi ò mọ ìdààmú, ìmọ̀ kí ni tiẹ̀ wọ́n náà sọ àwọn nǹkan tó bá jẹ mọ́ tiẹ̀ dákọ̀ rẹ̀ pé kò mọ ìdààmú àti kúrò àti òṣì mọ́. Gbogbo nǹkan báyìí búburú wọ̀nyí kò sínú ayé mi mọ́. Ègún èpè májẹ̀mọ́ kò ní pàtàkì lórí ayé mi mọ́. Ta ni ọ́? Agbára wo ní ìjọba wo ní ọ́? Àìtọ́ wá pẹ̀lẹ́ ní ìyọ̀rọ̀ ya látàkùkù lọ kú dànù, látàkùkù ya gbẹ dànù, látàkùkù ya ṣègbè dànù, látàkùkù lọ. Ta ni ẹni náà? Ìwọ wo ni? Agbára wo ni? Ìjọba ìgbìmọ̀ ọlọ́yẹ kó kú káyé mi ò lè mọ fọ ní ògo bó tó àìbó ṣe yẹ, àbí kọ́ yẹ kó jìnnà sí ayé mi káyé mi lè mọ fọ tó gbé ọ̀yá tó kọ́ ya gbà kú, ọ̀yá ikú sí ọ kó nídìí kó láyé pàpàtà, ọ̀yá àdí jìnnà sí ayé pàpàtà gbogbo. Ìwọ tí wèrè yàwó rẹ, ìwọ tí àìsàn wà wọnú ìgbèkùn àìsàn lọ. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi Násárẹ́tì. Ọlọ́run ayé rẹ̀ ṣàṣepé tó ga sínú ògo ayé mi sẹ́. Àìní mi kún fún agbára àti àṣà àti ìbísí Ọlọ́run aláyé nínú ògo mo bẹ̀rẹ̀ sí tayọ, ní oríire mo bẹ̀rẹ̀ sí tayọ, àìní ìgbéga mo bẹ̀rẹ̀ sí ní pọ̀ nígbà ní oríire. Ayé mi ò mọ ìdààmú kòrò ṣàṣẹ kankan mọ́. Àìní nítorí pé kí ni Ọlọ́run ti ṣàṣepé, Ọlọ́run ti dá mi, Ọlọ́run ti bùkún ayé mi. Ta ni ọ́? Agbára wọn ní ìjọba gbìmọ̀ wọn ní ọ́ tó bá pẹ́ ní ìyọnu àti ní àtàfùkù jáde. Àìní orúkọ Jésù mo pàṣẹ, àìní irúkọ Jésù ya òmù òkú láyé, ya ló ya pààrọ̀ dànù orúkọ Jésù, ya ló gbẹ dànù tí gbogbo tí gbogbo àti wá àti gbogbo agbára àti pẹ́ gbogbo àti rẹ̀ ya pààrọ̀ lórúkọ Jésù kó láyé, ikú mọ kó láyé, ya ṣègbè dànù orúkọ Jésù kò ṣe. Àìní àkàkọ́ rẹ̀ ṣe, àìní kò sí ìdààmú àti ìyọnu fún mi mọ́. Àìní táwa di ọ́, àìní wọ́n tó wọlé kó kú dànù, àìkáyè mi kó lè mọ fọ́ ní òkè gbogbo rẹ̀ àti nílẹ̀ àti ojú pé kó lè wá sí mi ṣe ní pátápátá ju bó ṣe lérò lọ. Àyà lórúkọ ya ikú òmù okó láyé pátápátá. Àìní ta ní ọ̀ tẹ́ kó jìnnà sí ayé mi pátápátá. Àìní kí gbogbo rere tó pẹ́ ní kó lè wá sí mi ṣe lẹ́yìn. Àìní kébì kí wọnú ògùn pátápátá ju bó ti fẹ́ lọ. Ọ̀yà tẹ́ kọ́ ya àìní wọ́ ya iná tọ́ ya pín wọn ní pátá. Ọ̀yà lọ jìnnà sílẹ̀ tó ẹ̀mí pátá ní orúkọ Jésù Kristi. Àìní ta ní ọ̀ àìtọ́ ìkíni tó bẹ́ẹ̀ ṣe gbé tún àìtọ́ ẹ̀kọ́ ya wèrè àbí wọ́n wọnú gbèkùn àìsàn lọ. Àìní orúkọ Jésù kọ́ ya ìwọ tí wèrè ya wèrè dànù, wọ́n ti gbèkùn wọnú gbèkùn àìsàn lọ. Nítorí pé kíni àìní ìdádúrà àbíjọ kò sí mímọ́. Nítorí pé kíni àkókò mi láti mọ ṣe, láti mọ tún ògo, láti mọ tún ògo, láti mọ tún oríire bọ́nu oríire, láti mọ níbùkún bọ́nu ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ti ṣàṣepé rẹ̀, ó ti dá mi, ó ti sọ̀rọ̀ mi dayọ̀. Ìdádúrà àbíjọ kò sí mímọ́. Ya ìwọ tí kò ya kú dànù, ìwọ tí ya wọnú ìgbèkùn àrùn, ìwọ tí ya wèrè dànù. Àìní ìwọ tí kò ya kó ṣùfọ́ ya sùn dànù, ògo sì jẹ́ sọ, yóò sì mọ jẹ́ sọ lẹ́. Ayé mi ò tún mọ dààmú ìkorò mọ́. Bẹ́ẹ̀ ni orí kò yí padà nígbà tí gbogbo ògo yìí jẹ́ tọ́lọ́run láì àti láì ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, ìwọ ló ní gbogbo ògo àti ìyìn, mọ́ gbogbo lọ, mọ́ jẹ́rìí agbára rẹ lọ, ju ti àtẹ̀yìnwá lọ, á tó bọ̀ gbogbo láti mọ́ jẹ́rìí agbára rẹ lọ. Àdúrà rẹ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Ayé rẹ, bàbá ọmọ ẹ̀mí mímọ́, ìwọ ló ní ògo, ìwọ ló ní ìyìn, gbogbo agbára jẹ́ tìrẹ. Kò sẹ́ni kankan tó tọ́ yẹ láti mọ gbogbo láti gbẹ̀yìn mọ́. Ìdí ìbò sí ké o àjọ̀tún ẹ̀ á tún mọ gba ògo lọ, wọ́n á tún mọ jẹ́rìí agbára lọ. Ìwọ lọ́ba tó ti ń gbògo láti ilẹ̀ wá sí ẹ̀, ìwọ sì fi tó bá agbára ìjọba àtàṣe àwọn olùfihàn ọ̀yá ní gbogbo rẹ̀ ní ọ̀tún, wọ́n á tún mọ gba gbogbo ògo, wọ́n á tún mọ gba gbogbo ìyìn, wọ́n á tún mọ jẹ́rìí agbára, wọ́n á tún mọ fi wà láàyè rẹ̀ hàn. Jẹ́ kí ògo ìlà kó túbọ̀ jẹ́ tirẹ̀ bó ṣe tirẹ̀, àìjẹ́ kí nǹkó tó àmọ̀ jẹ́ bó ṣe tirẹ̀, ìwà látúbọ̀ fẹ́ bó ṣe fẹ́, gbogbo ògo ìkó tó mọ̀ jẹ́ tirẹ̀. Bàbá sọ agbára tá a ṣe kalẹ̀, ẹ̀ á tóbi àmọ́ fi ránṣẹ́. Ògo kó mọ jẹ́ tirẹ̀, ìyìn kó mọ jẹ́ tirẹ̀, ògo kó mọ jẹ́ tirẹ̀, ìyìn kó mọ jẹ́ tirẹ̀. Ayé rẹ̀ bàbá, orúkọ Jésù, yà bọ́ túbọ̀ rìn pẹ̀lú agbára láàrin wa, wá túbọ̀ sọ agbára kan láàrin wa, wá túbọ̀ fi wà láàyè kan láàrin wa, wá túbọ̀ kọ́, wá túbọ̀ tó wájà tó wa lọ. Jẹ́ kí ẹnì kó tó bọ̀ rí àánú oore fún àtọ́jú rẹ̀ tàtó wa lọ. Àyìn àwa táwa ibi àti gbogbo àti wọn gbọ́ àti wọn wà, ògo kó sì mọ̀ jẹ́ tiwọn lọ bó ṣe tiwọn lọ. O ṣé bàbá mi mọ́ ju bó ṣe jẹ́ ojú pé ìwọ ń sọ agbára kalẹ̀, o ṣé tó pé wọ́n sọ ní ẹ̀mí kalẹ̀, o ṣé pé wọ́n fa agbára rẹ̀ hàn, o ṣé tó pé wọ́n fi wà láàyè rẹ̀ hàn, o ṣé tó pé gbogbo tí ìjọba sínú àtẹ̀kọ́ gbogbo àní ìwọ sọ́dọ̀ wọn àtẹ̀pá àtẹ̀gbẹ́ ní àtẹlẹsẹ̀ rẹ̀. Bẹ́ẹ̀ ni ọkọ̀ kò tún ní pàtàkì kankan mọ́. Bẹ́ẹ̀ ni wọ́n sì mọ̀ mú ayé nìkan kó akún fún yàtọ̀. Ògo ní fókọ̀ yìí ní fókọ̀. O ṣé bàbá mi mẹ́ta kan gba ọgbà àti mi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, ìwọ ọba tó ń gbọ́ àdúrà. Nítorí pé ìwọ ń gbọ́ tèmi, ìwọ sì dáhùn béèrè mi, ìwọ sì fi fún mi Gẹ́gẹ́ bí ìdáhùn àti ìbéèrè mi, àti ju ìdáhùn àti ju ìbéèrè mi àti ẹ̀bẹ̀ mi lọ, nínú ọ̀pọ̀lọpọ̀ ìfẹ́ àti àánú rẹ̀ tó ga tó lógo jùlọ, Bàbá, gba ọpẹ́ àti ìyìn mi, àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀, gba ọpẹ́ àti ìyìn mi. Ológo jùlọ, mo sọ wípé o ṣé, gba ọpẹ́ àti ìyìn mi. Atóbi jùlọ, mo sọ wípé o ṣé, gba ọpẹ́ àti ìyìn mi. Èyí fún dídára rẹ sí mi ní gbogbo ọ̀nà, wípé àní ìwọ gbọ́ igbe àti ẹ̀bẹ̀ mi, ìwọ sì fi ìdáhùn béèrè mi fún mi lọ́pọ̀lọpọ̀, ìwọ ṣe, ìwọ sì bùkún mi ní gbogbo ọ̀nà, ìwà láàyè rẹ ìwọ fi hàn nígbà gbogbo. Ògo ni forúkọ rẹ, ìyìn ni forúkọ rẹ, ògo ni forúkọ rẹ, ìyìn ni forúkọ rẹ. Atóbi jù bàbá, ọmọ ṣé o, alágbára jùlọ, ọmọ ṣé o, olóore-ọ̀fẹ́, ọmọ ṣé o, èmi nínú èmi ọba, mo sọ wípé o ṣé, títí ayé lèmi ọmọ yìn ọ́, àti èmi ọmọ gbórúkọ rẹ, àti èmi ọmọ fọwọ́ àti òfurọ̀, ètò pé gbígbéga ni ọ́, títóbi ni ọ́, àwa mọ́rìndì ni ọ́, o ṣé Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, o ṣé atóbi jùlọ, o ṣé olóore-ọ̀fẹ́ jùlọ, wípé àní gbogbo tí ń ṣe gbogbo ó ti bẹ̀rẹ̀ jẹ́ tèmi látọ̀dọ̀ rẹ wá, ìgbéga gbogbo ó ti bẹ̀rẹ̀ jẹ́ tèmi látọ̀dọ̀ rẹ wá, ilẹ̀kùn gbogbo ti ẹ̀sùn láti fi gbogbo wa nípa bàtà àṣẹ rẹ, gúúsù, àríwá, ìlà oòrùn, ìwọ̀ oòrùn, ẹ̀yà àní mo bẹ̀rẹ̀ sí ní gba ire àti ìgbéga àti ìbùkún láti bẹ̀ nínú ògo tó mo bẹ̀rẹ̀ sí ní gbòòrò, mo bẹ̀rẹ̀ sí gbilẹ̀. Ìyìn ògo ní forúkọ pé èmi ò tún mọ̀ ìjákulẹ̀, èmi ò tún mọ̀ ìdààmú, èmi ò tún mọ̀ àwọn alámọ̀, èmi ò tún mọ̀ ẹ̀gàn mọ́. Ògo ní forúkọ rẹ, o ṣé arúmọ̀yàn títí lè mẹ́mọ̀ tí mo gbòòrò ga láì àti láì ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Ó ń gbàdúrà, ó ń gbọ́ tèmi o. Orin ọpẹ́ ló kù mí kù tèmi yóò mọ̀ kọ o. Ó ń gbàdúrà, ó ń gbọ́ tirẹ̀ o. Orin ọpẹ́ ló kù ọkù tó mọ̀ kọ o. Ó ti gbàdúrà, ó ti gbọ́ tiwa o. Ẹ̀rí ayọ̀ ló kù wá kù tá ó máa jẹ́ lójoojúmọ́. Ògo ni f'Olúwa lókè ọ̀run, Ọlọ́run ayérayé, nítorí pé ó ń gbọ́ àdúrà, ó gbọ́ tèmi, ó gbọ́ tìrẹ, ó gbọ́ tẹnì kọ̀ọ̀kan wa. So, orin ọpẹ́, orin ìyìn ló kù wá kù táwọn ọmọ kọ sí Ọlọ́run nígbà gbogbo. Ẹ̀rí rere ayọ̀ tó lógo tó ga jùlọ ló kù wá kù táwọn ọmọ jẹ́ nígbà gbogbo láti máa fi gbórúkọ bàbá yẹn ga. Èyí jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn wọ́n mọ rí títóbi àti ẹwà tó gbọ́lọ̀ nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa. Wọ́n sì mọ̀ gbà pé lóòótọ́ àti lódodo Ọlọ́run yìí ó dára, dídára rẹ̀ kò sí kíni o, kò láfiwé, kò láfijọ, kò lákàwé, kò lẹ́gbẹ́, kò lódiwọ̀n láí àti láláí ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Lẹ́ẹ̀kan sí i, Ọlọ́run tó ń kọ sí èmi àti ẹ̀yin pé ká má ṣe gbàgbé ìjọba ọ̀run, èyí ṣe pàtàkì fún wa. Wípé ká máa palẹ̀mọ́ ní ojoojúmọ́ láì sinmi àti ní àìsàárẹ̀. Ká sì máa gbàdúrà láì sinmi àti ní àìsàárẹ̀. Nítorí wípé kí ni? Sátánì ò sinmi, ṣùgbọ́n ojoojúmọ́ ló ń túnra mú, ojoojúmọ́ ló ń túnra dì láti ṣe kí ni? Láti gbé àwọn àyànfẹ́ ṣubú, láti mú àwọn àyànfẹ́ kùnà ìjọba Ọlọ́run. Gbogbo àfojúsùn ẹ̀ kò jù yẹn lọ. Àfojúsùn tó kan tó nínú ẹ̀yẹn láti mú gbogbo ènìyàn kùnà ìjọba Ọlọ́run. Ìdí ni wípé kí ni? Ó ti mọ̀ pé òun ti sọ ìjọba ọ̀run nù, kò sí àǹfààní àti òmìnira kankan, àánú kankan fóun mọ́. So ìtọ́ wa dúró lórí pé kí ni? Kí gbogbo ènìyàn kó sì kí ni? Kó kùnà ìjọba ọ̀run. So Ọlọ́run kọ sí èmi àti ẹ, ó ń tẹ̀mí èmi àti ẹ létí nígbà gbogbo pé kí ni? Ká kíyèsára, ká mọ gbàdúrà láì sinmi àṣẹ, ká sì mọ béèrè fún ẹ̀mí mímọ́, ìmísí ọ̀tun lójoojúmọ́. Bẹ́ẹ̀ ni ká tún mọ jára agbára nígbà gbogbo, ká sì mọ túra sílẹ̀ láti lè mọ borí ìmọ̀ àti ète Sátánì àti àrékérekè rẹ̀. Ìyẹn nìkan kọ́, ká sì mọ ṣetán láti pàdé Kristi nígbà tó bá farahàn ní àwọsánmọ̀. A sì gbọ́dọ̀ jẹ́ ẹnìkọ̀ọ̀kan wa gbọ́dọ̀ jẹ́ ẹni tó yẹ kí ni yóò mú kí orin ọpẹ́, orin ìyìn kó mi gbogbo ayé tìtìtì wípé kí ni Jésù padà bá gbàgbọ́ láyé nígbà tó bá padà dé. Níkẹyìn, kí èmi àti ẹ̀yin ká jọ jùmọ̀ wà ní iwájú Ọlọ́run láti gbọ́ káàbọ̀ ọmọ ọ̀dọ̀ rẹ bó sọ Olúwa rẹ. Èyí tí Ọlọ́run retí látọ̀dọ̀ èmi àti ẹ̀yin, ìdí tó sì ń kọ sí wa lójoojúmọ́ pé kí ni ká kíyèsára, ká sì mọ̀ ṣọ́ra nígbà gbogbo kí Sátánì àti àrékérekè kó má sì ní àǹfààní àti gbé ẹnì kankan wa ṣubú. Ìwọ tó ti gba Kristi ní Olúwa àti Olùgbàlà rẹ, ìwọ tó sì tún gbé ìgbé ayé ẹ̀ṣẹ̀ yìí tí yóò fògo fún Ọlọ́run, Ọlọ́run kọ sí ọ wípé kí ni tètè ronúpìwàdà, má fi ìgbàlà rẹ dá ọ̀la. Èmi wá ń sọ wípé kí ni má fi ìgbàlà rẹ sí tó bá yá. Ìṣẹ́jú kan lè pẹ́ jù, ìṣẹ́jú kan lè pọ̀ jù, ó sì lè má tó nǹkan. Wákàtí kan lè pẹ́ jù. Ìtàn àwọn sọ pé ọ̀la lè pẹ́ jù, wákàtí kan, ìṣẹ́jú kan lè pẹ́ jù. Nítorí pé a kọ pé ìgbésẹ̀ kan ló wà láàárín ìyè àti ikú.
So mọ́ fìgbà nísìn nísìn gangan, jẹ́wọ́ Jésù Kristi ní Olúwa àti Olùgbàlà rẹ, ronúpìwàdà, kọjú ìjà sí Sátánì àtàríkèrèkè rẹ̀, yí padà sọ́dọ̀ Ọlọ́run. Òun lẹlẹ́dàá rẹ̀, Sátánì kọ́ lẹlẹ́dàá rẹ̀. Ọlọ́run lẹni tó mọ̀, Sátánì kọ́ lẹni tó mọ̀. Ọlọ́run ló ní ẹ̀mí tí ń bẹ nínú rẹ̀ tó ń fi mí, tó fi ṣe gbogbo, Sátánì kọ́ ló ní. Ọlọ́run ló ní ohun gbogbo tí ayé rẹ nílò ní ìkáwọ́ tó sì lè fi fún ọ, Sátánì kọ́. So gbogbo tí Sátánì ń fi hàn yẹn, ẹ̀tàn lásán lásán ni. Kì í ṣe nítorí kan méjì, n tí ń ṣe ètò Ọlọ́run fún ayé rẹ yẹn, kò fẹ́ kó tì ọ́ lọ́wọ́, kò fẹ́ kó jàǹfààní Ọlọ́run, kò fẹ́ kó ní ẹ̀rí láti yin Ọlọ́run lógo, kò fẹ́ kó jèrè ìjọba ọ̀run ní gbogbo tó ń ṣe yẹn o. Ìdí abájọ tọ́lọ́run fi dá ọ sínú ayé yẹn, kò fẹ́ kó wá sí ìmúṣẹ, kó má bàa rábọ̀ rere jẹ́ fún Ọlọ́run. Nítorí tó bá ti rábọ̀ rere jẹ́ sọ́dọ̀ Ọlọ́run, ohun tó gbọ́ ni wípé kí ni, kúrò lọ́dọ̀ mi, ìwọ oníṣẹ̀ṣẹ̀, ọmọ ọ̀dọ̀ búburú. Ìtí Sátánì fẹ́ ká sọ nípa rẹ̀ nìyẹn, nítorí pé ohun tá a kọ sí òun náà nìyẹn. So jí lójú oorun, kọjú ìjà sí, yọ sá kúrò níwájú rẹ, kó wá yí padà sọ́dọ̀ Ọlọ́run. Bí ó ṣe ń ṣe ìpinnu yìí lórúkọ Jésù Kristi, ó ti dára fún ọ. Agbára, okun, ìmísí, ọgbọ́n àti ìmọ̀ tó wá ní láti lè dúró lórí ẹsẹ̀ rẹ títí dópin tí Jésù fi dé. Agbára àti okun àti ìmísí tó nílò láti lè fi ṣojúṣe tọ́tọ́tọ́ yẹ ìdí abájọ tọ́lọ́run fi dá sínú ayé lórí ayé gbogbo àwọn kan tọ́lọ́run ti torí ẹ̀ dá sínú ayé. Ọlọ́run kún ọ fún agbára yẹn àti ìmísí àtàgbára àti ẹ̀mí mímọ́ yẹn ní ọgbọ́n ní ìmọ̀ àti òye ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Bó bá ṣe gba Kristi ní Olúwa àti Olùgbàlà rẹ, gbọ́ mi, wá ìjọ Ọlọ́run, ibi tí wọ́n ti gbé kọ́ ẹ̀kọ́ òtítọ́ àti òdodo àti ìjìnlẹ̀ Ọlọ́run alààyè, ibi tí wọ́n ti ń gbàdúrà lójú méjèèjì, tí wọ́n ti ń rìn nínú ìfẹ́ Ọlọ́run alààyè, darapọ̀ mọ́ wọn láti lọ mọ tún ra mú, láti mọ tún ara dì ní ọ̀tun, láti mọ dàgbà nínú ẹ̀mí ní ọ̀tun, láti mọ ní òye ọ̀tun nínú òtítọ́ àti òdodo ọ̀rọ̀ Ọlọ́run alààyè. Ó sì rí wípé kí ni, ẹ̀bùn tọ́lọ́run gbé sínú ayé rẹ yẹn yóò rọrùn fún ọ láti lè mọ̀, yóò tún rọrùn fún ọ láti lè rí lò. Ní ìkẹyìn, wàá sì rábọ̀ rere jẹ́, inú Ọlọ́run yóò sì dùn. Pápá gan bó ṣe ronú padà lọ́wọ́lọ́wọ́ yìí, mo fi ń dán lójú wípé kí ni, ayọ̀ ti kún ọ̀run. So fún ìdí èyí, wá ìjọ tí ó ṣe kí ni, tó bá wá wọ ìjọ kan, tó bá rí pé òtítọ́ yẹn kò fẹ́ farahàn níbẹ̀ lọ títí, kò sọ pé kó kúrò níbẹ̀, kó wá lọ jókòó kalẹ̀, àbí kó má lọ sílé ìjọsìn mọ́. Tún bẹ Ọlọ́run kó darí ẹ lọ sínú ilé ìjọsìn tí wọ́n ti gbé ń sìn ní òtítọ́ àti ní òdodo, tí wọ́n ti ń ké pè náà, tí wọ́n sì ń kẹ́kọ̀ọ́ òtítọ́ àti òdodo Ọlọ́run alààyè. Ọlọ́run sì darí rẹ lọ síbẹ̀. So yóò sì dára fún bó ṣe ń ṣe léyìí. Àti ẹ̀yin àti èmi, ẹnì kọ̀ọ̀kan wa, ìjọba ọ̀run kò ní bọ́ sọmọ ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín ní orúkọ Jésù. Ẹ má jẹ́ ká gbàgbé ìyìn ọjọ́ méjì tó parí oṣù nínú ọ̀sẹ̀ yìí náà ni. Tí ì bá ṣe ẹni pé ìjọ Àlàmísì ni ó bọ́ sí, Àlàmísì àti ọjọ́ Jímọ̀ ní ìyìn ọjọ́ méjì tó parí oṣù. Lẹ́yìn rẹ̀, ìyìn ọjọ́ mẹ́ta tí ó bẹ̀rẹ̀ oṣù. So àwọn ọjọ́ wọ̀nyí, ẹ má jẹ́ ká gbàgbé. Mo láyọ̀ àti dídùn láti yin Ọlọ́run lógo torí pé mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ yín ẹ ti múra sí, torí pé ẹ ti gbà kan gbàgbé, ẹ ti mọ̀ pé gbogbo ìgbà ìjọ méjì tó parí oṣù àti ọjọ́ mẹ́ta tó bẹ̀rẹ̀ oṣù, ó wà láti yin Ọlọ́run, láti dá gbogbo ògo padà sọ́dọ̀, láti fẹ̀mí ìmoore hàn sí Ọlọ́run fún gbogbo oore tó ṣe nínú ayé ẹnìkọ̀ọ̀kan wa ni. So mo nígbàgbọ́ wípé èmi àti ẹ̀yin a ti múra sílẹ̀ tán di àkókò yẹn ní orúkọ ti Jésù Kristi. Ṣáájú ọjọ́ yẹn, ní ọjọ́ àti lẹ́yìn ọjọ́ yẹn, Ọlọ́run yóò túbọ̀ máa jẹ́ agbára rẹ̀ ní rere nínú ayé wa. Ayọ̀ wa yóò tó máa kún bó ṣe kún lọ. Gbogbo tó bá lè dí ẹnikẹ́ni wa lọ́wọ́ láti lè yin Ọlọ́run lógo ní àwọn ọjọ́ wọ̀nyí pẹ̀lú ayọ̀ àti ìdùnnú tó ga jùlọ, ogun ọ̀run ó bẹ̀rẹ̀ sí kún gbogbo wọn pátápátá, iná ọ̀run ó bẹ̀rẹ̀ sí jó wọn torí torí pátápátá, ilẹ̀ ó bẹ̀rẹ̀ sí gbogbo wọn pátápátá. Sátánì àti àrékérekè rẹ̀, gbogbo ọ̀nà tí wọ́n lè gbà yọ láti lè ṣe ìdíwọ́ àjìnà fún, láti lè yin Ọlọ́run yẹn bó tọ́ àti bó ṣe yẹ, iná tó dákun mọ́ra ó di gbogbo ọ̀nà yẹn. Sátánì àti ọmọ ogun rẹ̀ wọ́n wọnú ìgbèkùn lọ, ògo sì jẹ́ tọlọ́run láì àti láláì ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Lẹ́ẹ̀kan sí i, mo tún kí ẹnì kọ̀ọ̀kan wa fún ìfẹ́ èyí tẹ̀ ń fi hàn nígbà gbogbo nípa like èyí àwọn iṣẹ́ ìránṣẹ́ yìí, nípa darapọ̀ mọ́ wa nígbà gbogbo láti pé àjùmọ̀ gbàdúrà, láti mọ kẹ́kọ̀ọ́ ọ̀rọ̀ Ọlọ́run ní ojoojúmọ́, àti láti jọ mọ yin Ọlọ́run lógo, láti mọ gbàdúrà sí Ọlọ́run yẹn ní gbogbo ìgbà lóòrèkóòrè. Mo tún dá gbogbo ògo padà sọ́dọ̀ nínú ayé ẹnì kọ̀ọ̀kan yín, èyí fún àwọn àkókò tẹ̀ ń fi sílẹ̀ pẹ̀lú dátà tẹ̀ ń rà láti mọ fi fọkàn, láti mọ fi darapọ̀ mọ́ wa nínú àwọn ètò wọ̀nyí. Mo tún dá gbogbo ògo padà sọ́dọ̀ nínú ayé ẹnì kọ̀ọ̀kan yín, èyí fún àdúrà èyí tẹ̀ fi ran iṣẹ́ ìránṣẹ́ lọ́wọ́ nígbà gbogbo ní ọjọ́ gbogbo, tẹ̀ fi ran ayé mi lọ́wọ́ pẹ̀lú, àti fún gbogbo àwọn ìmọ̀ràn yín lóríṣiríṣi ní ọ̀kan-ò-jọ̀kan.
Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ nínú ayé yín. Bẹ́ẹ̀ náà ni mo sì tún gbàdúrà pé ní orúkọ ti Jésù Kristi, Ọlọ́run nínú agbára rẹ̀ àti nínú àánú àti nínú tóbi rẹ̀ yóò túbọ̀ mọ ṣayẹ ẹnìkọ̀ọ̀kan yín lógo ju bó ṣe lógo lọ. Yóò túbọ̀ gba ẹnìkọ̀ọ̀kan abẹ́ ṣe gbéga lọ. Ilẹ̀kùn ògo, ilẹ̀kùn gbéga yóò túbọ̀ ṣí fún ẹnìkọ̀ọ̀kan bó ṣe ṣí fún ẹnìkọ̀ọ̀kan lọ. Ọwọ́ ọ̀tún wa agbára Ọlọ́run ẹnìkọ̀ọ̀kan yóò tún mọ rí bó ṣe lọ, láti mọ tayọ, láti mọ lékè sáré ojoojúmọ́. Gbogbo tó wá jẹ́ ègún, èpè àti májèmú ìran nínú ayé ẹnìkọ̀ọ̀kan yín, iná tó dàpọ̀ náà ó gbé mi pátá. Ẹnìkọ̀ọ̀kan yín, ẹ bọ́ lọ́wọ́ gbogbo tí ń ṣe ègún àti èpè àti májẹ̀mú ìran, gẹ́gẹ́ bí àánú àtọlọ́run ti fi oore ọ̀fẹ́ rẹ̀ gbà mí náà, tèmi náà sì bọ̀ pápátá. Àti ẹ̀yin àti èmi, ìjọba ọ̀run kò ní bọ́ sọ̀rọ̀ mọ́ wa lọ́wọ́ ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Nígbà tí mo sì ń dúpẹ́, mo sì tún rán wa létí wípé kí ni àdúrà kì í pọ̀ jù. So ẹ túbọ̀ mọ rántí mi nínú àdúrà fún ìdàgbàsókè àti tẹ̀síwájú títóbi Ọlọ́run alààyè nínú iṣẹ́ ìránṣẹ́, nítorí pé kí ni, láìsí Ọlọ́run kò sí ohun tí mo lè ṣe, láìsí Jésù Kristi kò sí ohun tí mo lè ṣe, láìsí ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè kò sí tí mo lè ṣe. Kí Ọlọ́run kó má ṣe dá mi dá ohun kan, Jésù Kristi kó má ṣe dá mi kó má ṣe dá mi kankan. So mo nídìí ìrànlọ́wọ́ nínú àdúrà láti mọ bá mi ké pe Ọlọ́run nígbà gbogbo, láti mọ jẹ́rìí wàhálà ju bó ṣe jẹ́rìí wàhálà nínú iṣẹ́ ìránṣẹ́ yìí lọ. Bẹ́ẹ̀ náà ni àdúrà yín àti ìrànlọ́wọ́ yín nípa àwọn ìmọ̀ràn oríṣiríṣi àti àwọn àkíyèsí kọ̀ọ̀kan náà tẹ̀yin bá rí fún ìdàgbàsókè àti tẹ̀síwájú rere. Bẹ́ẹ̀ sì ṣe ń ṣe rè, Ọlọ́run tún mọ ṣe ní ayé tí náà ní rere ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Mo gbàgbára ẹ̀mí mímọ́, mo gbàgbára ẹ̀mí mímọ́, èmi gbàgbára ẹ̀mí mímọ́, ayé mi fọ̀hún nínú ògo. Ọlọ́run ayérayé alágbára jùlọ, ẹni tó ń gbọ́ ìgbé àti ẹ̀bẹ̀ àwọn àyànfẹ́, ó gbọ́ tiyín, ó gbọ́ tèmi, ó gbọ́ tẹnì kọ̀ọ̀kan wa ní gbogbo ọ̀nà, ó bẹ̀rẹ̀ sí san fún wa ní gbagba. Ayé wa kò tó mọ ìkorò àti ìdààmú àti ìnira kankan mọ́ ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Mo gbàgbára ẹ̀mí mímọ́, mo gbàgbára ẹ̀mí mímọ́, èmi gbàgbára ẹ̀mí mímọ́, ayé mi fọ̀hún nínú ògo. Ọlọ́run alágbára jùlọ, elétí gbáròyè, ó ń gbọ́ igbe àti ẹ̀bẹ̀ èmi àti ẹ̀yin nígbà gbogbo ní ọjọ́ gbogbo. Bá a ti ń tẹ̀síwájú nínú ìrìnàjò ọ̀sẹ̀ yìí, bá a ti ń tẹ̀síwájú nínú ọjọ́ tuntun ni, bá a ti ń padà, bá a ti wọ inú oṣù kọkànlá, gbogbo ilẹ̀kùn ilẹ̀kùn ògo, ilẹ̀kùn gbéga, ó ṣí fẹ́ni kọ̀ọ̀kan wa. Gbogbo àwọn tó yẹ kó kú ònú àyè kọ̀ọ̀kan wa, Ọlọ́run yọ wọ́n sọ láì kù síbi kankan ní orúkọ Jésù Kristi, nígbà tí gbogbo ògo sì jẹ́ tọ́lọ́run alààyè. Mo gbàgbára ẹ̀mí mímọ́, mo gbàgbára ẹ̀mí mímọ́, èmi gbàgbára ẹ̀mí mímọ́, ayé mi fọ̀hún nínú ògo títí láéláé. Látàkókò yìí lọ, ju tàtẹ̀yìnwá lọ, nípa ìfẹ́ tí ọ̀lẹ́gbẹ́ tí olódùmọ̀ tí kò nákàwé, nínú àánú tó ga jùlọ tí ṣe tọ́lọ́run àti Jésù àti ẹ̀mí mímọ́ ni, ọrẹ ẹnìkọ̀ọ̀kan wa, ìfífúnni ẹnìkọ̀ọ̀kan wa àti ẹnìkọ̀ọ̀kan wa gangan fúnra wa tìkára wa níbi gbogbo táwa á di ohun ìtẹ̀wọ́gbà níwájú Ọlọ́run alààyè. Bẹ́ẹ̀ ni èrè lọ́pọ̀lọpọ̀ èyí tí Ọlọ́run mọ́ fi fún tí mọ́ san fún ní gbangba ni tọrọ èèyàn fi mọ́ jẹ́ ìjọlójú àti ìyàlẹ́nu ńlá fún àwọn èèyàn gbé bọ́ọ̀lù ṣe ṣe bolo gbégbá àìsí ìsìpọ̀ dọ́gbọ́n sọ̀rọ̀ ara rẹ̀ ni lórúkọ Jésù. Ọbẹ̀ sì jẹ́ ìpẹ́ ẹnìkọ̀ọ̀kan wa. Àìrígbà gbogbo ní ọjọ́ gbogbo ẹnìkọ̀ọ̀kan wa abẹ̀ títí inú ògo bọ́nú ògo, inú gbàgbọ́ bọ́nú ògo, inú ìbùkún, inú ọlá bọ́nú ọlá, inú àṣírí bọ́ sínú àṣírí rere. Àánú ọ̀rọ̀ ẹnìkọ̀ọ̀kan wa ó jẹ́ àríyànjiyàn fún àwọn èèyàn wípé ẹ wádìí rẹ̀ dáadáa, ọ̀rọ̀ ọdọ́gbọ́n ṣe ni. Bẹ́ẹ̀ ni orí kò rí padà, ògo sì jẹ́ tó sì mọ́ jẹ́ tọ́run láì àti láì ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Orí bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, ní orúkọ Jésù Kristi, àsọ wípé ṣe gba ọpẹ́ àti ìyìn. Ìyẹn àwa tá wà níbí àti gbogbo àti wọ́n gbọ́ àti wọ́n wò wá, a sọ wípé ṣe gba ọpẹ́ àti ìyìn ní gbogbo ọ̀nà, a yìn ọ́ lógo ní gbogbo ọ̀nà, a gbórúkọ rẹ ga ní gbogbo ọ̀nà, a fọpẹ́ forúkọ rẹ láì àti láì ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Oore ọ̀fẹ́ ti bàbá, oore ọ̀fẹ́ ti ọmọ, oore ọ̀fẹ́ ti ẹ̀mí mímọ́, ó súre fẹ́ni kọ̀ọ̀kan wa, ó bùkún ẹnì kọ̀ọ̀kan wa, ó gbé wa ró, ó ṣàṣepé tó ga tó lógo jù ayé wa. Ayé ẹnì kọ̀ọ̀kan ò tó mọ̀ dààmú ìkorò àti òṣàṣe kankan mọ́. Ní gbogbo ọ̀nà, àbẹ̀sí tinú ògo bọ́nú ògo, inú gbéga bọ́nú gbéga, inú bùkún bọ́nú bùkún, inú ọlá bọ́nú ọlá. Àìláta àkókò yìí lọ, bí ìrọ̀jò mi ṣe mọ́, ire gbogbo ọbẹ̀ sì jẹ́ tiwa, ọjúmọ́ rẹ ọmọ fẹ́ni kọ̀ọ̀kan wa. Bẹ́ẹ̀ ni àní nígbà gbogbo ní ọjọ́ gbogbo ní gbogbo ọjọ́ yẹn wa, àmọ̀ tinú ògo bọ́nú wa. À ń palẹ̀ láti jáde nínú oṣù kẹwàá, àwọn oṣù kọkànlá lọ. Gbogbo tí ń ṣe ètò àti pẹ́ ẹnì kọ̀ọ̀kan wa, ibi tó kù sí, ogun ọ̀run ọbẹ̀ sì dá padà fún wa. Ọlọ́run nínú agbára ọbẹ̀ sì dá padà fún wa. Àìní ẹ̀kún wọn ọjọ́ mélòó tó kù tó so kẹwé fi kọjá lọ, gbogbo kíbi tí ẹ̀tọ́ wa bá wà, kálukú wa àní abẹ̀sí gbà ti padà, ògo sì jẹ́ tọlọ́run. Oṣù kọkànlá náà á wọnú ẹ̀ pẹ̀lú ẹ̀kúnrẹ́rẹ́ ìbùkún àtẹ̀láre nígbà tó ògo sì jẹ́ tọlọ́run aláì láì àti láláì. Ìjọba ọ̀run kò ní bọ́ sọnù wa lọ. Ohun gbogbo tó lè mú àpòjọba Ọlọ́run àní látàkókò lọ, ìdẹ́ Ìmísí àtàgbọ́ Ọlọ́run láti lè mọ borí gbogbo wọn, láti lè mọ ṣẹ́gun wọn, láti lè mọ jìnnà sí wọn, láti mọ kó mọ jìnnà sí wọn. Ọlọ́run yọ̀dà fẹ́ni kọ̀ọ̀kan wa. Ní kẹ́yìn, ẹnì kọ̀ọ̀kan wa á gbọ́ káàbọ̀ mọ̀dọ̀ rere bọ́ sínú ayé Olúwa rẹ nígbà tí ògo yóò sì jẹ́ sọ, yóò sì mọ jẹ́ tán láti lára ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo fàlókè ọ̀run.